Tony, ẹ káalẹ́ sir.
Yeah, ẹ kálẹ̀.
Okay. Wallahi lam yahadna. Kí ló mean?
Àwọn kan náà ṣe wàláhì lam yahidna tí wọ́n sọ yẹn, kìkì ń ṣe pọ́nmọ́ kékeré náà bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kí ló ń sọ then?
Èyí tí wọ́n sọ gangan ni pé obìnrin tó wà nílé ọkọ ẹ̀, torí pé àyà ìgangan inú sọ́ọ̀tù tọ́lá ló wà, wọ́n sọ nípa divorce. So first of all, wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣe éèlà lọ́wọ́ gangan, tó jóbìnrin tó tẹ́ pé wọ́n ti tó máa ti láti máa ṣe éèlà tó wà nílé ọkọ wọn gangan. So àkọ́kọ́ tó ń sọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ní pé wọ́n ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà tó jẹ́ wípé wọn ò ṣe éèlà mọ́ tán ti wà menopause. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n wá ń sọ̀rọ̀ àwọn tí wọ́n ti ẹ̀ ṣe menstruation rárá. It means wípé ẹni tó wà nílé ọkọ ẹ̀ tó jẹ́ pé kò ṣe menstruation rárá nílé ọkọ tọkọ fi divorce ẹ̀. So òun làkọ́kọ́ nǹkan tó ń sọ nìyẹn pé wàláhì lam yahidna wa wulatil ahmal. So wọ́n ní àwọn tí wọ́n ṣe menstruation yẹn, kí ọkọ fi wọ́n lẹ̀ sí
Irọ́ ba tiẹ̀ jẹ́ Akílápá.
Ah! Takiya, takiya. Ọ̀yá mo ń gbọ́.
kí ọkọ kó fi wọ́n kalẹ̀ fún odidi oṣù 3 kí wọ́n á fi mọ̀ pé yes, ó lóyún.
Irọ́ irọ́ pa ẹ́.
Ẹni sọ̀rọ̀ ẹ̀yin tẹ̀lé pé rọpa akílápá ṣẹ́ mọ̀ pé ìjọ ọmọ yín náà lè bá sọ̀rọ̀.
Takiya master. Ọ̀yá ọ̀yá, à ń gbọ́.
So ní tí wọ́n sọ níbẹ̀ ni pé wàláhì lam yahidna. So ẹni tó jẹ́ wípé kò ṣe éèlà, àwọn tí wọ́n ṣe nǹkan oṣù ẹ, wọ́n ní wá wùlátil ahmel, òun làwọn tí wọ́n lóyún. Ẹ gbọ́ question yẹn o, àwọn tí wọ́n ṣe nǹkan oṣù o, ahùlátil ahmel, òun làwọn tí wọ́n jẹ́ pé wọ́n ní oyún nígbà tó wà nílé ọkọ tó kàn fi wọ́n sílẹ̀.
Okay. So àwọn obìnrin mélòó, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
So nǹkan tí wọ́n sọ ní kì í ṣe ọmọ kékeré ni wọ́n sọ.
Àwọn obìnrin mélòó ló mention nínú àyà yìí?
Obìnrin mẹ́ta náà mention.
Ẹ fún wa ní mẹ́tẹ̀ẹ̀ta. Number one.
Number one ni pé àwọn tí ó jẹ́ àgbàlagbà tó wọ́n wà nílé ọkọ tó jẹ́ àgbàlagbà tí wọ́n ṣe nǹkan oṣù mọ́ rárá.
Number two.
Number two, àwọn tó jẹ́ wípé fàhídàtuhun, àwọn tó jẹ́ wípé wàlá àwọn tí wọ́n ṣe nǹkan oṣù tán wà nílé ọkọ tó jẹ́ pé obìnrin ni wọ́n bọ̀ wọ́n ṣe nǹkan oṣù.
Okay. And number three.
Number three, àtàwọn tó lóyún gangan fúnra wọn.
Okay, so àlàyé tá ẹ ṣàlàyé yẹn nísìnyí, tafsiri wo la lè check tó back yín up? Èwo ni kí n gbé jáde kó fi ká fi confirm nǹkan tẹ́ ẹ sọ? Because with all due respect, ẹni sọ̀rọ̀, with all due respect, tí n bá gbé tafsiri síta, tí kò bá match nǹkan tẹ́ ẹ sọ, ó means pé ẹ ti parọ́ mọ́ Al-Quran.
Ẹ check this.
Ṣé get?
No.
So tafsiri wo lẹ fẹ́?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kẹ́ tó sọ wípé mo parọ́ mọ́ Al-Qur'an ni wípé ẹ lè take decision fúnra yín pé mo parọ́ mọ́ Al-Qur'an. Àkọ́kọ́ nìyẹn.
Tafsiri wo lẹ fẹ́?
Ẹ lọ wá tafsir Jalalayn jáde.
Jalalain, okay, mo ń bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap lọ, ẹ kí power tapping yẹn máa lọ, ẹ jọ̀ọ́. So ẹ̀yin èèyàn wa, any verse tá a bá ti mú wá, ẹ̀yin náà ẹ máa kọ́lé, ẹ máa check ẹ lọ́dọ̀ yín, ẹ lọ kà á fún ara yín, both the Quran and tafsir. Ẹ lè get tafsir, tafsir náà wà online. So ẹ má jẹ́ kí a máa dúró pé káwọn àáfàá kan wá máa tú kinní kan fún wa mọ́. Tá àáfàá kan bá ti ka lárúbáwá tó fẹ́ máa tú, ẹ bí àáfàá pé nǹkan tẹ́ ń ká yìí, ẹjọ́ ibi láti lè rí kà. Ẹ tiẹ̀ má dúró wájú àáfàá torí ẹ má yẹ kí n tàn yín, irọ́ náà lọ́ máa pa. Irọ́ ni. Èmi ti sọ fún àwọn èèyàn, mo dẹ̀ sọ, mo dẹ̀ tún sọ lẹ́nu.
Ẹ dùnú ẹni sọ̀rọ̀ ṣe mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe ṣe pé ẹ máa
Ẹ ẹ ṣe ẹ ṣe sùúrù sà. Mo ń sọ, mo dẹ̀ ń tún sọ pé gbogbo nǹkan tẹ́ ẹ ti mọ̀ nípa Islam láti kékeré tán sọ fún wa, irọ́ ni gbogbo ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa find out òótọ́ ni. Irọ́ ni everything. Wọ́n ti bá yín gbé tafsir síbẹ̀.
Ancestors, ẹ jẹ́ á gbóhùn sókè ká sáré tú tafsiri. Ṣé mọ̀ pé gbogbo lé mo ti fún wọn ní option, àwọn ló choose Jalalain, èmi kọ́ mo choose ẹ̀. Ẹ jáwọ́ nǹkan tí Jalalain sọ. Ó ní, as for those of your women who both instance no expect to menstruate.
Wọ́n ní fún àwọn ọmọbìnrin yín tí wọ́n ò retí nǹkan oṣù mọ́ nítorí ọjọ́ orí wọn.
If you have doubts about their waiting period,
In case tó bá ń wòye pé ìgbà wo ni kí n fi wọ́n lẹ̀, ó ń ṣe iyèméjì nípa ìgbà tó máa fi wọ́n lẹ̀.
Their prescribed waiting period shall be 3 months.
Wọ́n ní kó wò wọ́n fún oṣù 3.
And also for those who have not menstruated because of their young age,
Wọ́n ní fún àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù nítorí pọ́jọ́ orí wọn kéré jọjọ.
Shall also be 3 months.
Ìjọ ìdúró wọn náà oṣù 3 ni.
Ẹ já dúró síbẹ̀ yẹn for now. Akil, ṣe rí pé Jalalain sọ pé àwọn ọmọdé tí wọ́n ti ṣe nǹkan oṣù.
Mo ń gbọ́ yín.
So èwo ni kí n gbà ní ìsìn? Ṣé nǹkan tí Jalalain sọ àbí nǹkan tẹ̀yin sọ?
Ara o, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn, ẹni èwo ni kẹ́ ẹ gbà nísìn? Ṣé èyí tí mo sọ alákọ̀ọ́kọ́ tí mo tú alákọ̀ọ́kọ́ ni kẹ́ ẹ gbà ní àbí èyí tí mo sọ tí Jalalayn sọ ń sìn?
Ìtẹ́ kọ́kọ́ tú, because ẹ̀yin sọ pé ọmọ kékeré kọ́ ni wọ́n ò ní pé àwọn obìnrin tó wà nílé ọkọ bóyá wọn ò ṣe nǹkan oṣù. Ìgbà tí mo dẹ̀ bi yín pé which tafsiri lẹ fẹ́, ẹ mọ̀ pé èmi kọ́ mo choose tafsir fún yín, ẹ̀yin lẹ choose ẹ̀ fúnra yín. Ẹ dẹ̀ choose Al-Jalalain, and according to Al-Jalalain, ó ní pé for those that have not menstruated yet, àwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù, because of their young age, torí pé wọ́n kéré. So mo tún máa bí yín again, gbogbo Mùsùlùmí, kí ni àwọn ọmọ kékeré ń ṣe nínú aya talak?
Ṣé kí n wá sọ̀rọ̀?
No, ẹ kọ́kọ́ concede pé you were wrong first. You will need to be humble enough kẹ́ admit pé you were wrong.
Mi lè ẹni sùúrù, kì í ṣe kí àmọ́ kò sí nobody above mistake.
No, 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 No. I'm sorry, I'm sorry.
Ẹni sùúrù, ẹni sùúrù.
No, tẹ́ ẹ bá lè admit yẹn, ẹ jẹ́ á move on. You were wrong in your explanation.
So ṣe rí pé nǹkan tẹ́ ń ṣe nìyẹn tẹ́ ó yẹ pé fi manipulate tẹ́ fi tí ẹ fi jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ cause ẹ jẹ́ kí no.
Mr. Ali, no, ẹ má ẹ lè gaslight me because ẹ̀yin lẹ bèrè fún Jalalain. So ẹ need láti sọ fún gbogbo ilé pé you were wrong.
Mi dispute pé mo bèrè fún Jalalain, mi dispute nǹkan tẹ́ sọ yẹn. The main thing is that bí ẹ allow àwọn èèyàn láti ẹ sọ̀rọ̀, ẹ ń explain ara yẹn, kí yẹn explain ara ẹ.
Okay, so ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Can you stop, please? Ẹ jọ̀ọ́. Now, Jalalain sọ wípé àwọn tó kéré tí wọn ò ti ṣe nǹkan oṣù ni. So, ṣé ẹ agree?
Ṣé kí n wá sọ̀rọ̀ lórí ẹ̀?
Can I finish? Do you agree or disagree with Jalalain?
That
Àwọn tó kéré tí wọn ò ti ṣe nǹkan oṣù ni.
Everything has its own explanation. Why don't you let me explain?
Do you agree? No, no, no.
Explain.
Do you agree or disagree with Jalalain?
There's nothing about agreeing. Why would I agree on what I know? No, no, no. Mi kàn lè agree lórí nǹkan tẹ́ ń sọ.
I'm going to ask you for the last time. Do you agree or disagree with Jalalain?
Me and okay, type yẹn kan mi disagree with Jalalain.
Okay, so according to Jalalain, àwọn tó ṣe àwọn tí wọn ò ṣe nǹkan oṣù torí wọn kéré ni. Ẹ ṣe gbogbo ilé àti confirm pé nínú Islam ẹ lè bọ́mọ kékeré sùn.
No, that not that way. That's why that's another way. Ṣé máa yẹ kí mi náà explain ara mi sìn after by sọ̀rọ̀? Okay. The main thing is that in tí wọ́n sọ bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ kékeré tí wọ́n sọ tí wọ́n reverse ni wípé ẹ lè fi century ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí tán sọ̀rọ̀ yìí kẹ́ fi wé century ìgbà tán sọ̀rọ̀ yìí sìn. Àmọ́ nǹkan kan ló ń bẹ ní Al-Qur'an ni pé kò sí ìgbà tí ayé ó sì máa jáyé ní tí Al-Qur'an sọ ló sì máa sọ̀rọ̀.
A lè fi a lè fi century wé century. Ṣé Alukuran ti expire? Ó ti outdated?
Òun náà ni mo ti sọ ń sìn yìí torí ẹ farabalẹ̀ kẹ́gbọ́n nǹkan tí mo sọ, òun náà mo ti sọ ń sìn pé
Ẹ ẹ sọ wípé a lè fi century yẹn wé century yìí. Kẹ́ máa ro ọ̀rọ̀ yín kẹ́ tó sọ.
mo ní ẹ lè fi century ìgbà yẹn wé ẹni sùúrù.
Tẹ́ bá fẹ́ gaslight èyí, ẹ ní sùúrù. Ṣẹ́ni tẹ́ bá fẹ́ gaslight àbí tẹ́ bá fẹ́ parọ́, tẹ́ bá fẹ́ ṣe tàkíà, ẹ máa ronú sí kẹ́ tó sọ.
Ṣe mọ̀ pé ṣe mọ̀ pé yẹn gangan ṣe mọ̀ pé nígbà tí mo ẹni tó ń bi mí léèrè ọ̀rọ̀ ṣe mọ̀ pé ẹ̀kọ́ lẹ́ ń bí mi question gbàtẹ́ tó ń bí mi question bí mi question wọ́n mú tu ara wọn ni.
Ṣé alukuran ti wà outdated?
So ẹ̀yin kọ́ yẹn bí mi question ẹ̀ tán máa reverse question tí wọ́n bí mi.
Ṣé alukuran ti wà outdated?
Ṣé nǹkan tí mi sọ ń sìn nìyẹn? 'Cause nǹkan tí mi sọ lẹ́yìn sọ, ẹ̀ manipulate nǹkan tí mi sọ, ẹ̀ kàn manipulate ọ̀rọ̀ tí mo ń sọ ni. Ẹ jẹ́ kí àwọn èèyàn kan explain ara wọn. Ẹ kàn gaslight ẹ̀ ń sọ ẹ̀kẹ́ ẹ̀yin gan lẹ́ ń lù láwọn èèyàn lórí kó yẹ ẹ jẹ́ kán sọ, ẹ jẹ́ kán explain ara wọn, ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan kan. And then dẹ́kẹ̀ kó ń ṣe bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àtàrí pé quiz and competition ẹ̀ ń ṣe yẹn yàtọ̀, àtàrí pé question and answer lẹ́ ń fúnra yín. So the main thing is that Al-Qur'an dẹ̀ ní kò wá outdated. So kò sí báyìí ṣe máa jáyé náà, Quran ó sì máa bá ìgbà mu lọ́nà ní títí láíláí náà ni. And then whereas ni wípé in tí wọ́n sọ ni wípé àwọn ọmọ kékeré àkọ́kọ́ ni wípé àwọn àgbàlagbà tí wọ́n ti wọ menopause tí wọ́n ṣe nǹkan oṣù mọ́, so wọ́n jẹ́ ká mọ ìgbà tí èèyàn lè ṣe tọ̀láàkì wọn. So ẹ̀kejì ni wípé àwọn tí wọ́n lóyún, ká fi wọ́n lẹ̀ fóṣù 3 láàfin mọ̀ pé yes, eléyìí ti lóyún, so kò yẹ kí n sì lè kó nínú ilé mi. Ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n wá sọ pé àwọn ọmọ kéékèèké in tí wọ́n ṣe yìí ni culture ni tí ẹ máa fi tú eléyìí sí, kì í ṣe pé ẹ máa tú ní ìfẹ́ inú yín àbí nǹkan tó jẹ́ pé ẹ̀ ń sọ àbí tó fẹ́ káwọn yẹn deprive láti àkọ́tẹ́ ń sọ yẹn lè máa tú sí. Ọmọ kékeré tí wọ́n sọ pé yẹn fẹ́, kì í ṣe pé gbogbo ẹni tẹ́yàn fẹ́ pátá lèyàn súnmọ́. So everything has its own explanation. Ẹ kàn lè máa manipulate kẹ̀kọ́ kẹ̀dẹ̀ máa force àwọn èèyàn láti agree lórí nǹkan tẹ́yìn sọ yẹn gangan. Ẹ̀ ń sọ in time deprive ní pé young age tí wọ́n sọ pé young age, ṣé wọ́n sọ pé wọ́n bá wọn sùn ni? Kò yá sọ nípa Al-Qur'ani pé young age yẹn ń bá wọn sùn ni.
Wọ́n Mr. Mr. Akilapa, wọ́n bá wọn sùn nínú àyà yìí because ẹ mọ̀ pé wọ́n ní ìdá, wọ́n ní month tó máa dúró fún ṣe get, because láyé ìgbà yẹn wọn ò ní pregnancy test báwa ṣe ní nísìnyí, wọn ò ní blood test, you understand? Because tẹ́ bá wo chapter 33:49, ó ní pé if you marry a believing woman and you don't touch her and you divorce before touching her, she doesn't need iddah. Ìdí táwọn category of obìnrin ní àyà 65 for ìdí tó ṣe ní ìdí iddah ni wípé sex, sexual intercourse, àjọṣepọ̀, ó ti ṣẹlẹ̀. Torí ẹ̀ ní Allah ṣe ń sọ fún wọn pé kó dúró oṣù 3 o, so that at least tó bá fẹ́ move on sí another relationship, àmọ́ bàbá ọmọ ṣe get. So think of this particular ayah as a old school pregnancy test. Kí ló dẹ̀ ń fa pregnancy? Okó, sex, smex. Ṣó ti yé yín? Mi fẹ́ argue, mo fẹ́ kẹ́ logically think it through. Tí wọ́n bá ti bá wọn ṣe sexual intercourse, why tó fi ń dúró 3 months?
No, kì í ṣe pé tí wọ́n bá wọn ṣe special intercourse wáyé tó fi dúró 3 months. In tí wọ́n sọ ń sìn ni wípé àyà yìí gangan gangan kò tú wípé wọ́n bá wọn sùn. In tí àyà yìí fẹ́ deprive gangan jáde ni wípé obìnrin tẹ́ fẹ́ kọ̀ sílẹ̀ gangan, tó bá jẹ́ wípé ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ni, so ẹ fi sílẹ̀, àbí tó bá jẹ́ pé kò ṣe nǹkan oṣù lọ́wọ́ lẹ fi sọ pé fẹ́ kọ obìnrin sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀ sínú ilé yẹn fún odidi oṣù 3. So ibẹ̀ láti máa mọ ẹni tó ń ṣe éèlà, èyí tó lóyún gangan, ibẹ̀ láti máa mọ èyí tó lóyún gangan. Ìgbà yẹn lẹ ṣe máa mọ tẹ́ ẹ fẹ́ ṣe lórí pé bí ẹ fẹ́ kọ̀ abẹ́ ẹ̀kọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ó ní wípé ọmọ kékeré tí wọ́n ń sọ ni wípé ọmọ kékeré tó wà nínú ilé kò deprive, kò sọ wípé wọ́n ti bá a sùn.
Mr. Mr.
Wọ́n ṣàlàyé wọ́n ṣe kíní kíní Àlàyé explanation ló matter, kì í ṣe pé ìfẹ́ inú ilẹ̀ fi máa tún nǹkan tẹ́ fẹ́ tú.
Mr. Aki, Mr. Aki, Mr. Aki. Aki, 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 ẹni sùúrù, ẹni sùúrù.
Kò sọ wípé wọ́n ti bá sùn, ṣùgbọ́n kí ni Kí ni ọmọdé ń ṣe nínú àyà yẹn?
Mo máa mo máa gbé yín débẹ̀. Ẹni sùúrù. King Berry, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín.
Aki, oh, Aki, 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 ẹ jọ̀ọ́, ẹ bá wa relax.
Ẹ jẹ́, okay, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ.
Mo máa gbé àyà Mo máa gbé àyà 33:49 wá, a máa kà ẹ fi jẹ́ àfi jẹ́ kó yé yín.
Question now.
Allah subhanahu wa ta'ala in that ayah ó ní pé if you marry a believing woman and you divorce them before you touch them, there is no iddah. I'm gonna bring it up on the screen. Hang on.
Ìyá wa Kingbe, ẹjọ́, ẹ hold on. Àwa mọ̀ ṣẹ́ni, mo fẹ́ kẹ́yìn náà máa kọ́ bọ́n ṣe máa ń parọ́, bọ́n ṣe máa ń so gbogbo wa mọ̀ pé àwọn èèyàn tó ń listen mọ̀ pé wọ́n ń parọ́ ni, so ẹ kàn ra relax.
Inú máa question tó béèrè, wọn ò rí answer dáhùn sí.
No, ẹ relax, ẹ máa gbọ́ irọ́ wọn. Ẹ má worry, ẹ má Ẹ má worry, ẹ̀yin ẹ mute, ẹ máa gbọ́ irọ́ wọn.
Just simple question now.
King Berry, ẹ máa tó wọlé shortly, ẹ má bínú, mo kàn fẹ́ fi evidence yẹn display. Ancestors, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ gbóhùn sókè. Surah to Ibrahim, ayah number 47. Ó ní, "O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
if you marry believing women and divorce them before you touch them,"
tí ẹ bá fẹ́ àwọn mùsùlùmí bí ẹgbẹ́ yín, tí ẹ dẹ̀ ti bá wọn sùn kí ẹ tó fi kí ẹ tó
No, divorce them before you touch them,
tí ẹ dẹ̀ ti kọ̀ wọ́n kalẹ̀ kí ẹ tó kó ìbásùn fún wọn.
they will have no waiting period for you to count.
They do not need iddah. Kò sí oṣù 3 tí wọ́n ń sọ ní àyà tá a ti ń bọ̀ yẹn, kò sí nǹkan tó jọmọ́.
So give them a suitable compensation and let them go graciously.
Wọ́n ní fún wọn ní owó, kò dẹ̀ fún wọn ní tó jọjú, kán dẹ̀ máa lọ lálàáfíà.
Okay. Mr. Aki, ẹ wo, Mr. Aki, ẹ má jẹ́ kó jẹ́ pé a fẹ́ jà. No, I'm not fighting you. Mo fẹ́ kẹ́ reason, kẹ́ understand ni. Now, ayah tá a kà yìí, mo fẹ́ bi yín, ṣó clear nǹkan tí Allah sọ nínú Al-Quran? Ó ní pé tẹ́ bá fẹ́ obìnrin, if you marry a believing woman and you divorce, ẹ kọ̀ wọ́n sílẹ̀ kẹ́ tó bá wọn sùn, they will have no waiting period. Ṣé mo pé lẹ́ẹ̀kan yẹn mo sọ fún yín pé kẹ́ ẹ ro 65:4 yẹn bíi pregnancy test, because sexual intercourse, gbogbo wa mọ̀, òun ló ń fa oyún. Hence why Allah sọ pé nínú àyà yìí, tẹ́ ẹ bá ti bá wọn sùn, wọn ò ní láti dúró, but tẹ́ bá ti bá wọn sùn, they will need to wait in case they are pregnant. So Mr. Aki, ẹ lè respond to this ayah. Àwa padà lọ the other one. Ṣó ti yé yín?
So n tí Ọlọ́run sọ gangan báyìí náà ni pé àwọn tí yáyọ alladhina amanu idha nakahatumul mu'minati, tẹ́ ẹ bá ti fẹ́ ọmọbìnrin mùmìnì, summa talaqtumuhunna min qabli an tamassuhunna, tí ẹ wá kọ̀ wọn kalẹ̀ kó tó di pé ẹ fọwọ́ kàn wọn, kó tó di pé ẹ fọwọ́ kàn wọn rárá, fama lakum alayhinna min iddati ta'tadunaha. So kò sí fún yín pé ẹ fẹ́ máa ka nǹkan oṣù kankan fún wọn pé bóyá yes, eléyìí time tó máa lò nìyí. Famati'uhunna wasarihuhunna sarahan jamila. So famati'uhunna, ẹ fi wọ́n lẹ̀, ẹ kọ̀ wọ́n kalẹ̀, wasarihuhunna sarahan jamila, kẹ́ẹ̀dẹ̀ kẹ́ compensate wọn pẹ̀lú nǹkan tí ó wà òkè. Ẹ̀yìn tí Kùránì sọ náà ló ti sọ yẹn. Ṣé kí n wá sọ̀rọ̀ kan?
Mr. Akilapa, so ẹ jẹ́ bẹ̀rẹ̀ question. So ó mean pé àyà yìí ń sọ fún wa pé, mo fẹ́ kẹ́ confirm yes or no tí n bá ti sọ̀rọ̀ tán.
Okay.
Ó mean pé àyà yìí ń sọ fún wa pé tẹ́ bá fẹ́ obìnrin onígbàgbọ́ bíi tiyín, right? Tẹ́ bá kọ̀ ọ́ sílẹ̀ kẹ́ tó bá a sùn, kò need láti dúró.
Yeah.
Okay, because ẹ tí bá a sùn.
Yes.
Okay, now prescribe ìgbà tó máa fi dúró nínú àyà yẹn. Ó obvious pé àjọṣepọ̀ ti ṣẹlẹ̀ nìyẹn, because nínú nǹkan tá a ṣe kà previously, ó ní pé tẹ́ ẹ̀ bá tí ì fọwọ́ kàn wọ́n, wọn ò ní láti dúró. But ṣé mọ̀ pé nínú àyà 65:4 yìí, ó ń sọ fún wọn pé kó dúró ni. So Mr. Aki, ṣé ìyẹn mean pé wọ́n ti ṣe àjọṣepọ̀ tó rẹ̀ lọ́ fi ń dúró?
Méjì ni. Àkọ́kọ́ ni èèyàn lè sọ wípé ó mean pé wọ́n ti ṣàṣepọ̀. Ẹ̀kejì ni pé èèyàn lè sọ pé ó mean pé wọ́n ti ṣàṣepọ̀, torí pé wọ́n sọ wípé àwọn tí wọ́n kéré òun ni wọ́n sọ. And in Islam you have two things. A ní nǹkan tí wọ́n ń pè ní ada, a ní nǹkan tí wọ́n ń pè ní nínú Islam gangan fún rẹ̀, torí ẹ̀ ń tẹnumọ́ culture, culture, culture. Islam náà fún rẹ̀ náà ó support culture, ó dẹ̀ jẹ́ ká mọ̀ tí wọ́n ń pè ní culture. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, Islam náà jẹ́ ká mọ̀ tí wọ́n ń pè ní Islam gangan fúnra rẹ̀. Al-Qur'ani jẹ́ ká mọ̀ nǹkan tí wọ́n ń pè ní Islam gangan fúnra rẹ̀. So in culture No.
Ah, worry about culture or not. Ẹja parí lórí àyà yìí. Mr. Akilapa, make on a simple question.
Ẹ káì now. Ẹ káì now.
Simple question fún yín. What is the age of marriage in Islam?
Age of marriage ni pé lásìkò tóbìnrin bá ti bàlágà, that's it.
Balaga, ṣé lè bring me proof?
Bàlágà.
Because tẹ́ bá wo àyà yìí, ó ní wallā'i lam yahidna. Àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù, but ẹ̀yin sọ pé ó gbọ́dọ̀ bàlágà. So there's a contradiction there. So can you provide the evidence for balaga? Ṣé bó jẹ́ Al-Quran, bó jẹ́ Hadith, anything, máa gbà. Ẹ ṣé sà.
Àkọ́kọ́ ni wípé kí n tó mú àdìsí kankan wá àbí bíbí Quran kankan wá ni wípé mo máa kọ́kọ́ sọ ọ̀rọ̀ kankan náà. Òun ni wípé ìyẹn tí wọ́n pè ní bàlágà gangan nínú Islam, òun ni wípé tí èèyàn bá ti dá ọwọ́ ọ̀tún yàtọ̀ mọ̀ sí ọwọ́ òsì, àkọ́kọ́ tó ń pè ní bàlágà nìyẹn. Ẹ̀kejì ni wípé ìgbà tí àyà Kùránì sọ̀kalẹ̀, àyà Kùránì kọ̀ọ̀kan sọ̀kalẹ̀ láti máa fi bá wa mùmìnì sọ̀rọ̀ àtàwọn mùsùlùmí sọ̀rọ̀ ni, àtàwọn èèyàn náà sọ̀rọ̀ tí wọ́n kì í ṣe mùsùlùmí àti mùmìnì, láti máa fi bá wọn sọ̀rọ̀ ni. So ẹ̀kejì nìyẹn. Then ẹlẹ́kẹta ni wípé Ayé ilé tó sọ̀kalẹ̀ ń sìn tí ó ń di tí ẹ̀ ń deprive nǹkan tẹ́ ń deprive nínú ẹ̀ jáde yìí, òun ni wípé ó ń jẹ́ kí a mọ̀, wọ́n ń jẹ́ kó yé wa wípé ẹni tí wọ́n ń pè ní bàlágà, ẹni tó bá mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì, àkọ́kọ́ ẹni tó ń pè ní bàlágà gangan nìyẹn. So ẹ lè kàn sọ wípé ọmọ 6 years old tó rí pé wọ́n sọ wípé ànábì fọmọ 8 years old, àbí ẹ ṣe sọ, mi mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ. So ẹ wá sọ wípé ìyẹn kéèyàn náà wà lọ́mọ kékeré kan tó ń pè ní 8 years old, ṣé ìyẹn ti dá nǹkan tó ń pè láyé gangan mọ̀?
Problem ṣe lè fún wa ní àyà tó sọ pé bàlágà? No problem, ẹ ṣe.
Mi mọ, mi kì í ṣe hafiz, so mi mọ ayé tó fi ń bàlágà, àfi tẹ́ bá lè dúró kí mi lọ search fún kí ọ̀rẹ́ ẹni náà lọ search fún ni.
I can, mo lè dúró, I can wait.
Okay.
No problem. I can wait.
Mommy of Kufar.
Ọmọọba defending Islam, ó dàbẹ̀ ni pé ọmọọba defending Islam yẹn
Mommy of all Kufar.
Sallallahu alayhi wa sallam, mommy of Kufar.
ó ní di ó ní di special Olympics títí ẹ̀, wàláhì. Defending Islam is like a special Olympics tó yẹ pé wọ́n ní láti ṣe section títí wọn ni. It's not easy, fam. Ẹ̀yin ẹrú yẹn ń try because kò easy láti defend atrocities.
Kudos to you. You're doing a great job.
Ẹnìkan ní Balenciaga. Comment section, you people are crazy.
Ẹ jẹ́ kí èmi bọ́lẹ̀ fún Benelin. Ó dàbí pé Benelin wà nísàlẹ̀. Ẹ gbé Benelin sókè kémi bọ́lẹ̀.
Ẹ̀yin èèyàn wa, bá pa tá bá ṣíà ẹ̀ ká máa expose Islam fáwọn èèyàn wa.
Ọmọọba Ọmọọba sallallahu alaihi wasallam.
Ìyá mi Queen.
Allah sheik sallallahu alaihi
Wa
Sallallahu alaihi
wasallam.
alaikum salam.
wasallam, Queen Ekalema.
Ṣé wa?
Wàá wà ọmọọba o. Mo feel sad fáwọn ẹrú yìí, to be honest, kò easy.
Ológun That man call other program yẹn, kí lórúkọ rẹ̀? Ṣé ní wà nàbí tẹ bá chat ní ẹ̀kan yẹn before? One of the stupid stupid man ever.
Aṣíwájú.
Aṣíwájú. Idiot ní báyìí. Kò ní ọ̀kan lórí. So ẹ bá pa tá ẹ bá ṣe ẹjọ́ kó dé everywhere káwọn yàrá mọ̀ pé ẹ̀sìn Islam èkó ní lẹ́rú ni. Àwọn tí àwọn ìmáàmù tẹ̀ ń pọ́n lé títì, tẹ̀ ń rí béèyàn gidi, tẹ̀ ń rí béèyàn Ọlọ́run, their brain is empty. Wọ́n kàn tiẹ̀ ń tẹ̀lé wọ́n ní wọ́n pé wọ́n ní wọ́n pé náà ń tẹ̀lé káàkiri àdúgbò. Wọn ò ní ìmọ̀, wọn ò ní ẹ̀kọ́ kọ̀ọ̀kan ara àtọ̀ àtọ̀. Kẹ̀dẹ̀ kó àwọn ọmọ yín kò ń lè kéwú o, ẹ má yẹ káwọn ọmọ yín lọ́dọ̀ ìfù o. Ẹ jẹ́ káwọn.
Ọmọọba, ẹja sáré fún King Berry ní chance láti sọ̀rọ̀. Ó dà pé topic wọn, topic yẹn ó irritate wọn, so wọn lè contain ara wọn.
Ọ̀yà. Ọ̀yà. Ọ̀yà.
King Berry, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, ẹ lè jẹ́ mi bọ́lẹ̀ torí gbogbo nǹkan tó ń sọ látẹ̀kọ́ ó kàn bèbè wọn.
No, ẹ lè sọ̀rọ̀, ẹ gba 2 minutes, ó lọ wá evidence ni sọ.
Ah, mo dúró de evidence wọn cause gbogbo nǹkan tẹ̀ ń béèrè lọ́wọ́ wọn, wọn ò dáhùn, wọn ò fún wa ní straight answer.
Exactly.
Like, they know how to argue. Wọn ò lè win, wọn ò lè win. Ẹ má bínú, ẹ jẹ́ kó mú evidence wọn dé náà. Gbogbo àwọn argue.
Gbogbo ilé wọn sọ pé ọmọ yẹn gbọ́dọ̀ bàlágà nínú Islam.
Ẹ so evidence náà ló mú wa.
So
Wọ́n gbé mi wọlé.
Mr. Ojelaye, ẹ lè gba screen, à ń dúró de suratu evidence.
Ẹ kalẹ̀ o. Ẹ kalẹ̀ gbogbo ilé.
Ẹ ẹ kalẹ́ sà.
Yes. Ah, ẹ jọ̀ọ́, mo mà ní àyè àwọn ìbéèrè tí èmi wọ́n fẹ́ béèrè mọ́ ni.
À ń gbọ́ yín sà.
Ok. Ọlọ́run á kún yín lọ́wọ́. Mo kí MS bàbá, mo kí gbogbo àwọn tó dilé mú. Àwọn onílẹ̀ ò ní fi yín lẹ̀, Ọlọ́run ọba Elédùmarè ò ní fi gbogbo yín lẹ̀. Ẹ jọ̀ọ́, ìbéèrè tí èmi fẹ́ béèrè pé gbogbo bẹ́ ṣe ń kírun yẹn, torí àtàárọ̀ mo ti wọ́n sálẹ̀, tẹ́ ń kírun, tẹ́ ń ka Yorùbá yẹn. Ṣé gbogbo nǹkan tèmi ń ṣàmì sí láti yejọ́ yìí nìyẹn? Torí kò tíì yé mi.
Bẹ́ẹ̀ni sà.
Pẹ̀lú àṣẹ Allah.
Ẹ pa wọn tí màá tún máa sunkún, tí màá máa ní àmì, tí màá tún fọwọ́ ẹ̀ bọ́jú, mo máa ń fọwọ́ ẹ̀ bọ́jú.
Para. Abẹ́ kìí
Wàláì tàláì. Ah, mo máa mo máa mo máa ń ṣe é, mo máa ń ṣe dáadáa.
wọ́n ti gbá wọ́n ti scam wa.
Ẹ dúró náà, mo tún fẹ́ béèrè ìbéèrè kan nínú àwọn irọ́ tẹ mọ́ tí mi sọ pé ẹ̀ ń parọ́ o, àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí àwọn àáfàá máa ń sọ, wọ́n ní ọrùn ànábì, wọ́n ní ó máa ń yí 360, ó máa ń rí nǹkan tó tí nǹkan bá wà lẹ́yìn ànábì máa ń rí, tó bá wà níwájú ó máa ń rí, ó máa ń gbọ́ ìró.
Wọ́n ti gbá wa. Tọ́ bá ní pé tọ́ bá ní pé DJ YK, I mean, kí ló túmọ̀ sí DJ YK?
Múlẹ̀ ni.
Wọ́n múlẹ̀ fún yín nìyẹn, ẹ kú òun bẹ́ẹ̀.
Ah,
Wọ́n múlẹ̀ fún wa gidi gan, wọ́n mú gbẹ́lẹ̀ fún wa gidi gan, all this while. Wọ́n mú gbẹ́lẹ̀ fún wa gidi gan tó pọ̀.
ok ó tẹ́ tí Tí èèyàn bá wá kú rílí wà tán ni ó máa wá báyàn nǹkan pé má rọ̀ bóká ṣé mo ti
Bọ̀dá, ṣé ká rán yín lọ náà? Kẹlẹ́ bá bèrè wò náà. Ṣé ká rán yín lọ?
Wọ́n ní tí a bá ti kú, tá a bá ti wà nù sáré pé Ọlọ́run àwa jí wa, màláìka yẹn máa jí wa pé máa rọ̀ bùkà.
Wàá rọ bùkà.
Wọ́n ní àwa sọ pé Allah wẹ́yìn dúnùkà Muhammad.
Ta ló jíṣẹ́ rẹ̀? Ẹ̀sìn wo ló sìn? Ṣé Allah mọ ẹ̀sìn tó sì ń lé ayé? Wọ́n ṣe wà ń bèèrè lẹ́nu sáré.
Ah, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n ti múlẹ̀ fún wa gan.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ọlọ́run.
Tẹ bá gbọ́ pé èèyàn kan na àáfàá pa, ó lè jẹ́ mi lọ.
Ẹ̀yà.
Tẹ bá ti gbọ́ pé èèyàn kan na àáfàá pa, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ já mi bọ́lẹ̀.
Ìyẹn dẹ̀ kù sí ìyẹn dẹ̀ kù sí lọ́wọ́ o. Àti owó risk ní yóò kàn wá o. À ní kẹ́ anybody o. Ok.
Ẹ má wọrí, ẹ já mi bọ́lẹ̀.
Ó dàbọ̀.
Ẹ má wọrí.
Ah, ó máa ń dùn yàn gan tí yàn bá rí i pé ah, all this while, all this while mo dẹ̀ fi sin àlá lórí irọ́, mo kírun gbàwẹ̀ lórí irọ́. Ah, ó máa ń dùn yàn. Èmi gan tí n bá rántí báyìí pé ah, all this while máa kírun, ah, àsùn ti dé, àsùn ti dé, magrib ti dé, ṣáì ti dé, ẹ àlọ́lá, ẹ mílí sáré fẹ́ bárun, ẹ sáré sẹ́yìn lórí kíni? Lórí irọ́.
Ọba.
Kírun fún ta ni? Ta ló bẹ́ẹ̀ nírun?
Ọmọọba, ṣe rí sheik tó wà lẹ́ẹ̀kan yẹn, wọ́n ti lọ kí ìsòkúta tó wá, ó ń dùn wọ́n gan. He's a young guy. Ó ní ìrọ̀lẹ́ ayé la wà, ìrọ̀lẹ́ ayé kọ́, ọ̀sán ọ̀sán ayé ni. Ẹgbọ́n sókè jàre bàbá mi. Nonsense.
Ó máa ń dùn yàn gan tí yàn bá rí pé èèyàn ti fara jìyà fún àlá lórí burúkú kan bì kan tí ó gbọ́ Yorùbá, tí ó I mean, ó lójú kò fi ríran, tí wọ́n kọ́lé fún ẹ̀ wá kó owó 10 million, ₦10 million tó yẹ pé ó tó dá Èkó fẹ́lòmíì tàbí kò ní jí àwọn láyé ẹ̀ tó máa fi kú.
Mo máa jẹyà gan sà.
Ẹ lọ kó fáwọn Saudi Arabia.
Mo jẹyà lórí ilé kéwì. Ẹ jọ Akílápá ń kọ́ sà, wọn ò tí ì dé.
Queen. Èmi náà mo rán lọ sí Mẹ́kà, mo rán lọ sí Mẹ́kà nígbà ní, I mean, nígbà tá a ṣe I mean, ẹ̀sìn òfò tá ò mọ̀ àfi ìpá àṣẹ kan tó dáa ni.
Mo wà
Ẹ wò, ó máa ń dùn yàn lóòótọ́ o, ó máa ń dùn yàn lóòótọ́.
Mr. Ali Kapa Akilapa Toib, have you found the evidence, Ejo? The truth is, Niri, you will never find it, but
Ẹ káalẹ́ mà o.
Ah, Mr. Mohammed is back.
Mummy ọ̀bọ̀lá all kufar.
Yes, sir.
Kálẹ̀. Ṣe rí àwọn kankan lè ń bẹ́ bí yín léèrè? Ṣé máa lè dá mi lóhùn mà?
Timbani answer, my dying alone, of course.
Fine. Ẹ̀yin dáyé ní ìsìn, ẹ̀ ń debunk gbogbo àwọn kan tó ti ń lo ayé látànà. Ẹ̀ ń sọ pé ẹ̀ ń kọ́ bọ́nú ìwé pé ẹ̀ surely defend. Don't worry, the thing is that I'm going to look for more, I'm going to do more research about my deen. Màá ṣe research tó pọ̀ lórí àwọn lórí sùúrà tẹ̀sọ̀ yìí. Because tẹ́ bá lọ wo bẹ̀rẹ̀ sùúrà ẹ̀ mọ ọmọ pé nìkan ní sábàbù nùzúl. Èmi ò ní kẹ́ gbà o, because Ọlọ́run ti ṣàlàyé irú yín fún mi. Ó dẹ̀ ti sọ orú ẹ̀ ní Quran, you understand? Nípa àwọn kan ń bẹ nínú ayé tó já sí pé ẹ bá kìlọ̀ yà fún wọn, ẹ bá mọ̀ kìlọ̀ yà fún, kódà gbogbo ẹ̀ ń ṣe kò lè dùn mí. Àmọ́ tó wà bẹ̀ ni pé gbogbo ohun tí Quran sọ, ọ̀dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀ ti wá.
Ọ̀dọ̀ Allah, ẹ stop ẹ, ọ̀dọ̀ Allah.
Ọkọ nìyẹn.
And Sheikh, ẹ ní sùúrù.
Ẹ gbàgbé ẹ Yorùbá lèmi náà. Ṣẹ́rí, àwọn linguistic máa máa fi ń ṣe ẹ̀yẹ́ ni. Ṣẹ́rí,
Ẹ ní sùúrù, àfà. Ṣe rí, ẹ̀yin ni wọ́n fi ọ̀run iná dẹ́rù bà. Ẹ̀yin lè bẹ̀rù náà.
ẹ má máa ní tiwa, ẹ jẹ́ káwa náà ẹ jẹ́ káwa náà ní sọ̀rọ̀, you understand?
Ẹ ẹ ẹ ẹ jẹ́ ká fún yín lésì ọ̀rọ̀ yín.
Ancestors, ancestors, ẹ jẹ́ kó bá mi sọ̀rọ̀.
Ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀, you understand?
Ẹ jọ̀ọ́. Mo ń gbọ́ yín, Mr.
Ṣẹ́rí, ṣẹ́rí, ẹ máa gbọ́, ṣẹ́rí, ó fẹ́ ọmọ, ó hold, kò fẹ́ ọmọ, ó hold.
Mohammed.
The first thing is that ṣé láyè ìsìn, ṣé wọ́n ń fẹ́ ọmọ tí wọ́n ń fẹ́ ọmọ kékeré?
Yes.
Tó bá dẹ̀ ẹ̀ tọ́ ẹ, yes, àwọn country wo ló ń fẹ́ ọmọ kékeré? Ṣé ẹ
Somalia, Nigeria, Yemen, Iraq, Afghanistan, Mauritania, and most of them are Islamic countries. Tẹ́ bá lọ wò, wọ́n
Somalia.
Fine, Okay, tó bá tẹ̀ wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣé àwọn ọmọ yẹn wọn lóbìí?
fẹ́ ọmọ.
Tí yẹn bá dẹ̀ ń dùn ẹ̀yin, you can't do that to your own children. It's fine, and I can't do that to my own children also.
Mr. Mohammed, Mr.
You understand?
Mohammed.
Wait, I'm coming, I'm coming ma, I'm coming ma.
Okay.
So tí n tẹ́yìn bá lè gbà, àwọn míì gbà, ó dẹ̀ pay wọn, you understand? So and then the thing is that mi mọ ohun tí ó ń ká ẹ̀yìn lára ń bẹ̀ tẹ̀kàn wá di àyà yẹn mọ́wọ́. And then there are many ayahs in the Quran tó já sí pé ẹ mọ bóyá sọ̀kalẹ̀. Tẹ́ bá ní ká ṣe di ọ̀pọ̀lọpọ̀ ń sìn in tó ń dùn fọ́.
Mo mọ bẹ́lẹ̀ ṣe sọ̀kalẹ̀, mo lè gbé síta.
Okay, in what way? Kí ló fà á?
Jẹ́ kí n, okay, ẹ jẹ́ n gbé síta, no problem. Asbab an-nuzul ẹ̀ ń wá, no problem.
Yà ẹgbẹ́ sábàbù náà sùúrù ẹ̀ jáde. Àfà, ẹ̀yin ni mo rí pé ẹ̀rù nọ́mbà yìí ṣe rí gbogbo wa tá a wà lórí bíbá.
Kò sí wàhálà. Ẹ do you know what? Ẹ máa gbọ́, ẹ máa worry.
Ẹ ẹ ti sọ̀rọ̀ yín o, ẹ ti sọ̀rọ̀ yín o. Ṣé mo pé mi ò gbọ́rọ̀ lẹ́nu yín?
Okay, I'm with you, I'm with you, I'm with you.
Ṣé mo pé mi ò gbọ́rọ̀ lẹ́nu yín?
Mo ń gbọ́. Ẹ máa fẹ́ mi náà, máa reply ma.
Ẹ̀yin lẹ ẹ̀yin ń tẹ́ ẹ sọ kalẹ̀ ni mo fẹ́ sọ sí. Ẹ̀yin lẹ̀rù iná ń bà. Ẹ̀yin ni wọ́n dáná lẹ̀ fún yín. Ẹ̀yin lẹ máa jóná. Ẹ ṣẹ̀sìn Islam, ẹ ṣẹ̀sìn Islam, ẹ̀yin lẹ máa jóná. Ṣé ẹ rà wá? Ẹ̀yin ẹ fi àwálẹ̀ àti iná wa, àwa ti gbà pa fẹ́ lọ jóná. Ṣé ọ̀pẹ sọ pé mọ̀ ìrọ̀lẹ́ ayé ni wá, àti mọ̀ pé ọmọ náà là wá. So ẹ̀yin ẹ fi wá lẹ̀, Ẹ̀yin ẹ wà concern nípa yín.
Mọ́mí wa, ẹ dákun, Kí ló kọ yín mà? Ẹ dákun, kí ló kọ yín?
Èmi ti gba first class ticket to Jahannam. In fact, èmi VIP table.
Èmi tiẹ̀ ní Queen of Hellfire. Orúkọ mi ní Queen of Hellfire.
Ẹ ṣe rí àkọ́kọ́ náà, ṣe rí gbogbo ohun tẹ́ ń sọ, kò sí ní tó lé ń bẹ̀. Ní tó bá ti wo oníkálukú ni kó mú fúnra ẹ̀. Ayé yín nìyẹn, tèmi náà dẹ̀ ní tèmi. Ṣe understand?
Ọ̀yà, mo ti gbé mo ti gbé Asbab Anazul wá, ẹ jẹ́ àkà síta, ẹ mú bọ̀ jẹ́
Mo ń bọ̀ mà, mo ń bọ̀ mà, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ní sọ, ẹ fún mi ní just one minute.
Okay.
Mo ń bọ̀. Ẹ ṣe rí àkọ́kọ́, ẹ sọ pé ẹ̀yin ni queen of fire, kò sí wàhálà. Èmi kàn máa ń bẹ lọ́run pé ọlọ́mọ jẹ́ kẹ́ padà kọ́gun síbẹ̀. Ṣe understand?
Nah, nah, ibẹ̀ la fẹ́ lọ. Ẹ má gbàdúrà fún, ẹ gbàdúrà fún Nàìjíríà kí nǹkan get better. Ṣé get ẹni ẹni and you have bigger fish to fry.
Ẹ we can't get ẹni sùúrù, ẹni sùúrù mà.
Tó bá jẹ́ pé Allah lágbára lóòótọ́, ó yẹ kẹ́ prioritize Nàìjíríà, Gaza, Sudan, gbogbo àwọn ibi tógun ti ń ṣẹlẹ̀ yẹn.
Ẹ we are we are ẹ ṣe rí àkọ́kọ́, àwa tá a gbọ́ra wa yìí, àwa tá a gbọ́ra wa yìí tó yẹ pé yìí ń tà rán lélẹ̀, báwo la ṣe fẹ́ tún Nàìjíríà ṣe mà?
Okay, a máa tún ṣe, a máa kọ́kọ́ evict Allah àti Jésù.
Ẹ má bínú, but ẹ má bínú, mommy of all, ẹ má bínú, mi mọ orúkọ yẹn pronounce. Gbogbo nǹkan tẹ́ ń sọ láti àárọ̀, ó ní nǹkan tẹ́ fi ń back ẹ̀ up. Then àwọn tẹ́ ń béèrè question lọ́wọ́ wọn yìí, wọ́n ò sọ one thing, like wọn ò dáhùn question tẹ́ ń béèrè lọ́wọ́ wọn.
Wait, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ dẹ̀ rí nǹkan ẹyọ kan fi back ẹ̀ up, àbí?
Wọn ò ní answer ni. Wọn ò ní answer ni.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Ṣẹ́rí ẹ sister, you are saying what is wrong because
Mr. Mohammed, I would like to read.
Lọ́nà wo sà?
Mo ń bọ̀, mo ń bọ̀. I are going to read just a minute. Ẹ ń sọ pé wọn
Mo fẹ́ Ikra.
Ẹ defend ẹ̀sìn tí wọ́n ń sọ yẹn, defend ẹ̀ sà, ẹ má bínú, ẹ bá mi defend ẹ̀.
rí wọn rí wọn rí nǹkan fi Ṣé Islam, right?
At least ẹ ti wà lórí ẹ̀tọ́ látẹ̀ǹkan náà.
Ẹ Ẹni sùúrù, Islam, right?
Yeah.
Ẹ ṣe rí ní tí wọ́n ń pè ní Islam, you don't understand because even if I should explain to you, you won't accept.
Okay, Mr. Mohammed, ẹni sùúrù.
Lọ́nà wo? Ṣèbá wọn explain títí wọn, àwa I understand.
Ẹ mo ń bọ̀. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe rí Islam, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ̀yin náà explain tí yín náà.
Islam is not the way everybody view it. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe náà Mo ń bọ̀, mo ń bọ̀.
Báwo ni báwo wá ni?
Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe náà, wọ́n understand Islam tó. Àwọn tó yẹ pé bí wọ́n pé ṣe rí language ní Lárúbáwá and anybody lè lo orúkọ, ó lè ṣe.
As e dey pain them, e dey sweet us.
Ó yé wa. Ẹjọ́ yẹn ti pọ̀ jù.
Akílápá mà ti lọ látẹ̀kùn.
Ẹ mute wa ṣe rí ẹ.
Wọ́n á lọ wá padà. Mr. Mohammed, ẹ jẹ́ kí n ka ìdí tí àyà yẹn fi sọ̀kalẹ̀, Asbab al-Nuzul.
I'm with you.
This is by Wahidi. Ancestors, ẹ jọ̀ọ́, ẹ lend me voice yín.
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ta ni Wahidi? Ta ni Wahidi?
Asbab al-Nuzul by Al-Wahidi. Ẹ lọ Google ẹ kẹ́ find out. Only as for such of your women as despair of menstruation,
Wọ́n ní fún àwọn ọmọbìnrin yín tí wọ́n ṣe nǹkan oṣù mọ́.
When the verses, women who are divorced shall wait, keeping themselves apart.
Wọ́n ní nínú àyà yìí ni wọ́n sọ nípa àwọn obìnrin tí wọ́n ṣe nǹkan oṣù mọ́ tí shall wait. Sorry, mama, can you come again?
Only when the verse, women who are divorced shall wait, keeping themselves apart.
Wọ́n ní nígbà tí verse àwọn obìnrin tí wọ́n máa mú ara wọn sí wọn ṣe mọ́ tán sí nínú marriage wọn tán máa mú ara wọn kúrò lára yín tí wọ́n ní sí pẹ̀lú yín mọ́.
Khalid ibn al-Numan ibn Kuwais and al-Ansari said,
Àwọn orúkọ tí ìyá wa sọ yẹn, wọ́n sọ wípé,
Only, oh Rasulullah,
ó òjíṣẹ́ ńlá Muhammadu,
what is the waiting period of the woman who does not menstruate and the woman, sorry, and the woman who has not menstruated?
Wọ́n ní kí ni ìgbà tí àwọn ọmọbìnrin tí wọ́n tí ì ṣe nǹkan oṣù rárá, kí ni ọjọ́ títí wọn?
And what is the waiting period of the pregnant women?
And kí ni ọjọ́ ìdúró fún àwọn obìnrin tí wọ́n wà nínú oyún?
And so Allah exalted He is revealed this verse.
Wọ́n ní àyà nígbà tí wọ́n béèrè question yìí tán, Allah wá gbé àwọn ó wá sọ àyà kalẹ̀.
Gbogbo àwọn orúkọ Abdul kìnìkan kìnìkan kìnìkan. Onion said, when the waiting period for divorced and widowed women was mentioned in Surah Al-Baqarah,
Wọ́n ní nígbà tí àwọn obìnrin nígbà tí wọ́n ní àyà tí àyà àwọn obìnrin tí wọ́n ti kọ ọkọ wọn sílẹ̀ àti tàwọn tí wọ́n ní ọkọ mọ́ tí Allah sọ kalẹ̀ nínú Al-Baqarah.
Ubay ibn Kab said, "Oh Messenger of Allah,
Wọ́n ní orúkọ tí ìyá wa dá yìí, ó sọ wípé Rasulullah, òjíṣẹ́ ńlá Allah.
some women of Medina are saying,
Wọ́n ní àwọn obìnrin kan ní àwọn tó wà ní Medina, wọ́n ń béèrè, wọ́n ń sọ wípé,
Only there are other women who have not been mentioned."
Wọ́n ní ó sì kù àwọn obìnrin kan tí a ti dá orúkọ wọn.
He asked him, "Who are they?"
Rasulullah wá bi wọ́n léèrè pé àwọn wo là ń sọ̀rọ̀ nípa èyí?
He said, "Those that are too young, such that they have not started menstruating yet.
Wọ́n ní àwọn ọmọ kéékèèké tí wọ́n kéré jọjọ tí wọ́n ò tí ì máa ṣe nǹkan oṣù nítorí pọ́jọ́ orí wọn ti kéré jù.
Those who are too old and their menstruation has stopped,
Àtàwọn tí ó jẹ́ wípé wọ́n ti dàgbà, wọ́n ti wọ menopause, wọn ò lè ṣe nǹkan oṣù mọ́.
and those who are pregnant."
Àti àwọn obìnrin tí wọ́n wà nínú oyún.
And that is why, Mr. Muhammad, this ayah was revealed.
Wọ́n ní àwọn ìdí rèé.
Wallahi lam yahadna.
Ẹ̀sùn ìdí nìyí táwọn àyà yìí fi sọ̀kalẹ̀. Ṣé ká sọ pé onígbàgbé gan Allah ni?
Ẹ ṣe rí àkọ́kọ́ náà, ṣe rí àwọn kan tí
Takbir.
Àwọn akébá.
Ṣe rí àwọn kan
Takbir.
Lálákóbá.
Allahu Akbar.
Okay, so Mr. Muhammad, that is the Asbab al-Nuzul. Ẹ lè lọ ṣe research yín. Ẹ wò, mo fẹ́ kẹ́ drop Mr.
I don't, wait, wait, wait.
Muhammad, Mr. Muhammad, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
I don't need to do research.
You need to go and research your deen more, especially tẹ́ bá.
No, wait, wait, Let me see.
Can I, ẹ jẹ́ n ṣe tán?
Do you know what?
Mr.
Wait, wait.
Muhammad sallallahu alayhi wa sallam, can you be patient, please? Thank you. Now, mo like nǹkan tẹ́ sọ gbàtẹ́ wá sókè because ẹ sọ pé eléyìí ti challenge yín kẹ́ lọ ṣe research lórí deen yín mọ́. Ẹ jọ, kì í ṣe ìjà. Gbogbo nǹkan tá a kà, at least ẹ screenshot ẹ̀ kẹ́ lọ cross check information yẹn. Ẹ má sọ pé gbogbo nǹkan tá à ń sọ bíbá òótọ́ ni. You are right to challenge us, but at least ẹ bá fẹ́ challenge yẹn, ẹ lọ ṣe research títí yín, and if you come up with something different, a lè compare. But if you come up with the same thing, then it means we are correct. Ṣé get? Like, I don't understand.
Sister, sister, do you know what?
Yes, Mr. Muhammad.
I'm with you, and I'm still going to come back with for you because do you àkọ́kọ́ náà ṣe rí ìmọ̀ tafsir bí wọ́n fẹ́ tú Quran, wọ́n máa ń dìde lọ ń kọ́ ní ilé, as in wọ́n máa ń lọ ń kọ́ ní institution.
Okay.
You understand? Gbogbo ìtẹ́yìn kan ń bá lókèrè tẹ́ ń tú yìí, you can never know deep than who go for it.
Institution bo ni sà? Ibo ló ti ń kọ́?
Because me, me, I tell you the truth. They don't tell you the truth.
Any sùúrù, wait, wait, wait. You can go to Markaz. You can. See, I'm going to go there because of you guys, and I'm going to let them know.
Ẹ já wọn bọ́lẹ̀.
So that is the first thing. The second thing is that ṣẹ́rí ìmọ̀ ti di tí a ti ń rà ní bó ṣe wà. You understand? And then if you are not doing Islam, it's fine to you. But you can't because of pé wọ́n marry ọmọ kékeré. Ẹ lọ wà ìlú pọ̀ before Islam tó ti marry ọmọ kékeré.
Allahu Akbar. Já wọn bọ́lẹ̀.
Ẹni sùúrù, ìlú pọ̀, Zikiru, ẹni sùúrù, ìlú pọ̀ tó ti marry ọmọ kékeré before Islam. Kí Islam tó di ara wọ́n ti marry ọmọ kékeré.
Islam wá dé, ó wá join ni wọn. How wonderful.
Ẹni sùúrù, ẹni sùúrù, even if Islam join them, tí Islam bá join wọn, ṣe understand? Ó dẹ̀ ní limit, ó ní àlà pé ṣé ok nínú kíní ìsìn àfa àgbàlagbà bí ní ṣé wọ́n súnmọ́ àwọn ọmọ yẹn? Ẹ sọ pé bí wait, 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 are you there?
Wọ́n ti súnmọ́ wọn. Yes, torí ẹ̀ lọ ṣe ń dúró.
Are you there?
Were you there when were you hold on, hold
Wait, ẹni sùúrù,
Gbogbo kínní
on, hold on, hold on,
ṣé
ẹ má bínú sà.
hold on, hold on, hold on.
ọmọ kékeré ṣé ọmọ kékeré tó ti ṣe menstruation máa lóyún tó lè lóyún?
King Berry Enisuru, King Berry Enisuru. Muhammad, were you there when Muhammad got revelation in the cave? But you still follow him today. You were not there.
Brother, sister, ṣé ọmọ kékeré tó wait,
Were you there? Excuse me. Were you there when God made Adam and Eve? You were not there. You still follow today. So, Emma, for me, excuse me. Now, Mr.
Ẹni sùúrù, ẹni sùúrù, ṣé ọmọ kékeré ṣé ọmọ kékeré tó ti ṣe menstruation ṣó lè lóyún?
Mr. Yes, ó lè lóyún. Yes, ó ti ṣẹlẹ̀ rí. Mo wá ń bi yín, Mr.
How? How?
Muhammad, Mr. Muhammad. Ẹ wo, tẹ́ bá fẹ́ debunk gbogbo kìíní, give us the age of marriage and sexual intercourse nínú Islam. So kí ni age marriage nínú Islam? Ẹ kọ́kọ́ sọ fún wa.
There is no age in Islam. As in, wait, wait, I'm coming, I'm coming. I don't know much about it deeper, but the thing is that I've not heard
You go for research now.
No, you don't know much about it, but you are
Then go and do your research.
Wait, wait, wait,
following it.
Go for research.
wait, wait. No, no, wait, wait. No matter what, èèyàn máa bàlágà to the extent that ó máa lè carry a man, ó máa lè carry pregnancy.
Evidence, evidence, evidence.
Ó máa wait, wait. That is what I'm telling you. Even Aisha, wait, I'm going to tell you part of the evidence is that even Aisha tó ní pọ́n fẹ́lẹ́ mọ́ ike gan, ṣe é gbọ́ pé ó lóyún?
No, I need evidence. Kò lóyún because ànábì balẹ̀ ọmọ ẹ̀ jẹ́, because nǹkan tó máa ń ṣẹlẹ̀ tẹ́ bá ń bọ́ ọmọ kékeré sùn
Ah, ah,
Ẹ jápọ̀ ni.
nìyẹn. Fistula ó já ni.
Ṣe bẹ́ ní ẹni sùn, ẹni sùn, ṣe bẹ́ ní pé ọmọ kékeré lè lóyún sìn, ó yẹ kó lóyún náà kó tó pẹ́ bí
Ànábì fọ́. Mr. Mr. Muhammad, Mr. Muhammad, no. I'm asking you again. Kí ni age in marriage nínú Islam?
Age marriage yẹn gbọ́dọ̀ bàlágà kó tó di kó máa marry.
Show us. Give us proof.
Prove as how? Ṣé ẹ rí proof gbogbo ayé gbogbo àwọn tó marry nínú àwọn Islam?
Give us Islamic proof.
Wait, I'm I'm coming.
Ẹ jọ̀ọ́,
Wait, wait. I'm telling
Mr. Muhammad, stop it. You're being you're being very you're
Ẹni kan fún wa ní proof bàlágà yẹn.
Stop it.
right now, right now, right now.
Wait, wait.
Any suru, any suru, any suru, any suru.
Just calm, calm.
Emotions left in sorrow. I don't give a F about emotions because táwọn ọmọdé yẹn, ẹni sùúrù, ẹni sùúrù.
I'm not talking
Àkànbí ọlọ́ba article tẹ gbé sókè níjọ́ yẹn, an 8-year-old tó kú tọkọ ẹ̀ consummate pẹ̀lú ẹ̀ tó ṣe Islamic marriage.
Research.
Mo fẹ́ kẹ́ gbé wá sórí screen. Mr. Muhammad, you are sitting there because as a man, it will never happen to you. That's why you are defending this nonsense.
Wait, wait.
Àwọn obìnrin ọmọ ẹni sùúrù, ẹ jẹ́ ẹ má gbọ́rọ̀ lẹ́nu mi, ẹ jẹ́ ń ṣe tán, Mr.
Ẹni sùúrù.
Muhammad, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà ń gbọ́rọ̀ lẹ́nu mi ma. Ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, no, because you are not bringing your evidence. Ẹ̀rí la fi ń sọ̀rọ̀, emotions lẹ́yìn fi ń sọ̀rọ̀.
Wait, I'm going to give evidence now. Evidence is everywhere.
Okay, okay, Mr. Muhammad, let's pause, pause. First of all, you just made a claim. Ẹ sọ wípé nínú Islam, ọmọ yẹn gbọ́dọ̀ bàlágà, ó gbọ́dọ̀ reach puberty. Can you please provide the evidence for that? Ẹ type it, sorry, comment section. No, no talking, evidence, evidence, please.
Wait.
Thank you.
Evidence is everywhere for you now. Ṣé àwọn tó má rí ní àwọn tó má rí tẹ́yìn mọ̀ ní Muslim, ṣé ẹ̀rí ẹ̀ ti má rí ọmọ kékeré ń bẹ̀?
Give it to me. Give it to me. Give it to me. Give me Quran or
Ẹ
Wait, ṣé àwọn tó
Hadith.
mú evidence jáde nínú Quran yẹn, ẹ mú jáde.
Forget about the evidence in the Quran. Àwọn tó dàgbà tẹ̀ rí nǹkan nínú àyà ìgbọ̀n tẹ̀ sọ yìí gan.
Ẹ gbọ́wọ́ ẹja ẹja bọ̀bọ̀ ìbọjà rẹ̀ kàn sọ̀rọ̀.
Ṣe báwọn tó dàgbà wà ń bẹ̀? King Berry, you are on your own. That's your life.
You are on your own. Nobody is on their own. Bring the evidence. Kí ló dé?
I'm talking about the evidence. The evidence is inside that ayah.
Defend ẹ̀sìn ẹ, mú evidence jáde nínú
Bring.
Evidence tó wà nínú àyà yẹn, ṣé ojú yín ò rí?
Quran yẹn náà.
Àwọn tó dàgbà tán fẹ́ ń kọ́, àwọn tó dàgbà tán fẹ́ ń kọ́.
He said the girl has to reach puberty.
Allahu Akbar.
So, You are just here to just come and deceive yourself.
Mr.
You are You can drop me, drop me.
Mohammed, I'm dropping you now because you failed to provide evidence.
You are deceiving the universe.
Bye. Enjoy your flight on the Burak Airline.
Ó ti wà frustrated.
Allahu Akbar. Ẹ kalẹ́.
Ẹ jẹ́ kí ìyá wa, ẹ kálẹ̀, ìjọ ní sùúrù, ẹ jẹ́ kí ìyá wa gbọ́n sókè. Ìyá wa ti wà níbàá ti pẹ́. Ìyá wa King Berry, okay.
Ẹ kalẹ́.
Ẹ hold on. Yes, ẹ hold on, sir.
Kalẹ́ o.
Ẹ kalẹ́ ma, ẹ jọ̀ọ́, ẹ hold on ma. Ẹ kalẹ́, ìyá wa. King Berry, are you there?
Mo wà ń bí o, màámi. Mo wà ń bí.
Ẹ kalẹ́ mà, ẹ bá wa gbóhùn sókè káwọn other people tó sọ̀rọ̀.
Yes ma. Ah, in fact,
Àáfà, ẹ jọ̀ọ́, ìyá yín wà round. Ẹ bá wa tẹ, ẹ send the request, ẹ send the request. Your mama is around.
Àkọ́kọ́ náà, inú mi ti ẹ̀ dùn pé mo bá platform yìí pàdé lálẹ́ yìí because ó ní ó mi èmi ò really mọ bó ṣe ń explain kan, but èmi ló yé nǹkan tí mò ń sọ. Wọ́n ti brainwash wa gan.
They have really, really fucked us up.
A lot. Wọ́n ti brainwash wa gan pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn.
Honestly.
Wọ́n ti brainwash wa gan pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Èmi yìí, mo lọ lè kéwú, mo ka kéwú bí n tiẹ̀ mọ púpọ̀, bí n tiẹ̀ lọ púpọ̀, but then, ah, in fact, àwọn nǹkan tí mo kàn tiẹ̀ ń rí lálẹ́ yìí, tí mò ń gbọ́ lálẹ́ yìí, because ẹ̀ ń follow ẹ̀sìn tó jẹ́ wípé ẹ lè defend ẹ̀. At least gbogbo nǹkan tẹ̀ ń sọ ń bíbáyìí láti àárọ̀, mò ń follow everything, mo dẹ̀ rí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, lẹ́ ń mú evidence jáde, lẹ́ ń back ẹ̀ up. But ẹ gbé Sheikh sókè, Sheikh kò rí nǹkan kan sọ. Ẹ gbé ẹ ò Muhammed sókè, Muhammed náà rí kankan sọ. Akilapa náà, ìyẹn náà mi ṣì ń dúró de tó náà ń lọ mú evidence wá. Mi ò tí gbọ́ nǹkan kan látẹnu gbogbo wọn, gbogbo question. Then àwọn Muslim, wọn mọ bó ṣe ń argue, wọ́n argue sà, wọ́n mọ bó ṣe ń argue sà. Ó dẹ̀ ń bí mi nú because wọn ò fẹ́ gbà. It is well.
Ìyá wa, ẹ lọ kó gbogbo ẹbí yín ká tó gbẹ́ lòmíì. Ẹ lọ kó gbogbo ẹbí yín àtara yín, gbogbo ẹni tẹ́ bá mọ̀ tó bá wà nínú ẹ̀sìn Islam, àwọn ló máa padà, àwọn náà máa lò láti pa wá. Ṣé ní kékeré lẹ ṣì gbọ́ ẹ? Mo fẹ́ kẹ́ máa follow wa, kẹ́ ẹ lè máa rí dáadáa. Àwọn tẹ́ wò yẹn, ikú wa, Olódùmarè má jẹ́ ó tọwọ́ wa wá ní ẹ̀sìn Islam. Ẹ̀sìn apààyàn ni. Iṣẹ́ agbanipa ni wọ́n rán wá kó wá ṣe láàrin wa, ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè á bá wa paná ẹ̀sìn yẹn.
Àmín.
Ẹ ṣeun, ìyá wa. Ah, mama wa, ok, bàbá wa Síkírù.
Ancestors, ẹ jẹ́ fún mi 5-10 minutes, yeah, mo ṣì máa wà lórí live.
All right.
Mo fẹ́ sáré lọ downstairs.
Oh, mama, okay, no problem, mama. Yeah, bàbá Síkírù, mo kí yín.
Mo rí adélè mìíràn bọ̀tí ẹ jẹ́ kí mo fẹ́ project àwọn point kankan ni ìjọsẹ́ rẹ̀ fún mi lórí ọ̀fẹ́.
Á fún yín 2 minutes, sir.
Ẹ rí, ẹ má jẹ́ kí tẹ́ ń gbé wáyé, ẹ má yẹ kó yà wọ́n, ẹ má yẹ kó yà yín lẹ́nu. Màá fún yín ní clue kan. Ṣe rí, kéèyàn rán ọmọ kékeré láti iléèwé, ó rán lọ sí school, kó wá jáde yunifásitì, kó má mọ nǹkan tí ó lọ kọ́ nílé ìwé yẹn. Ṣe rí pé ìtìjú ńlá ló jẹ́ fún ọmọ àti àtàwọn òbí ẹ̀? Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún àwọn tí ẹ̀ ń gbé wá, àwọn eléyìí tẹ́ ń gbé wọlé yìí. Nǹkan tí èdè Lárúbáwá tó lọ kọ́, wàláì tàláì, bó ṣe máa ń sọ, wọn ò mọ nǹkan kan. Wọ́n kàn láwọn lọ kọ́ ni, wọn ò tún mọ̀. Ṣé bá ráwọn bàbá wọn tẹ́ ń pè yẹn, àwọn ṣéèkì wọn tẹ́ ní kọ́ máa bọ̀ yẹn, àwọn yẹn kọ́ nǹkan yẹn, wọ́n mọ̀ wípé irọ́ ni nǹkan yìí, làwọn ò ṣe lè wá bá yín káwọn náà fẹ́ debunk ọ̀rọ̀ yín. Ṣé ń tẹ̀lé mi? So ó ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Lé ń gbọ́ yín, amúsì fún yín sà, gbogbo lé ló ń gbọ́ yín pátápátá.
So, àwọn eléyìí tẹ àwọn ṣèyíkì, àwọn kékèké, àwọn atọrọjẹ kéwì yìí, wọn nǹkan tó lọ kọ́ tó náà lọ kọ́ nínú ẹ̀sìn òfò tó mú wá fún wọn, torí wọn ò mú wá fún mi àti ilẹ̀ tèmi lèmi tí ẹ̀sìn yẹn ti ń jẹ́ nǹkan tẹ́pọ̀ máa ń rí téètì èmi. Bó tiẹ̀ jẹ́ pé bàbá mi ń sìn, kò fi taratara sìn, ṣó ti yé yín? So kò lọ àtìtẹ̀lé, ó sì ń rí téètì èmi títí tí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí. So ó tó stage bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, mo bá sọ fún yín pé láti ìgbà tí mo ti ń tẹ̀lé program yìí, mo ti change orúkọ mi. So mo ń ṣe processing mi lọ́wọ́. Mo ti pe lọ́ọ̀yà mi kọ́ wá mi change gbogbo àwọn Síkírù tẹ́ ń rí yẹn, àwọn nítorí táwọn máa sọ wọ́n á ní ìrántí Ọlọ́run. Mo ní kó orúkọ mi ṣe ìrántí Ọlọ́run, ìrántí àlá. Báwo mo dẹ̀ ṣe máa jẹ́, báwo mo ṣe máa forúkọ mi rántí òrìṣà alẹ̀ Saudi? So mo ti ń take àwọn processing láti ṣe kí ni, láti change.
Ṣìgìdì ṣìgìdì tí ẹni kò ṣòṣà, àwọn èèyàn wa dára, àwọn ancestor wa, orúkọ àwọn ancestor wa ló ń jẹ́ òrìṣà.
Ó ti yé yín? So gbogbo àwọn nǹkan yẹn, mo ti pe lọ́ọ̀yà mi kọ́ wá mi ṣe one or two things láti change àwọn orúkọ mi. Mi ìfẹ́ mi even mi ìfẹ́ pàtí mo gbogbo àwọn orúkọ, torí nǹkan téèyàn bá mọ̀ lánàá, téèyàn bá mọ̀ lé nìyẹn, kò jẹ́ kó rúyàn lójú. So àwọn nǹkan tí mo ti mọ̀ láti ilẹ̀ yẹn, ó wá ń wá sí mi lọ́pọlọ. Ọlọ́run máa tètè ṣe tó tètè ṣí mi lọ́pọlọ o. Ọlọ́run máa tètè ṣe. Àwọn ọmọ mi, ìyàwó mi kó wọn lórí kéwù, mo ti dá àwọn ọmọ mi padà. Ẹ tí máa rí ilé kéwù, mo lọ fi wọn síbi ìtò ń jẹ̀ṣẹ̀ nú wọn, mo lọ fi síbi ẹ̀ṣẹ̀, ìtò ń ṣe boxing nú wọn, mo lọ fi sí sport ball, mo lọ síbi tó ń sáré, mo lọ fi sínú síbẹ̀. Tó ti yé yín? So ṣé wàá rí gbogbo àwọn eléyìí tẹ́ ń gbé, àwọn kékèké yìí, Wọn ò mọ nǹkan kan, ọpọlọ wọn ti kú, ọpọlọ wọn ti kú. More than 10 years tán lọ fi lọ lékè lọ mọ́ríkàsì, òṣì ló ń ṣe ń bẹ̀. Wọn ò mọ nǹkan kan. So àwọn tó jẹ́ bàbá wọn nínú ẹ̀sìn
Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ wo time yín, time yín tẹ̀ kí
wọn ò lè wà àwọn yẹn, wọn ò lè wá bá yín láyé.
Ẹ bá wa round up, sir.
Àwọn tó jẹ́ àwọn bàbá wọn yẹn, wọn ò lè wá bá yín láyé, torí wọ́n mọ̀ pé òtítọ́ ní kìíní àwọn kọ́ wọ́n mọ̀ àtijọ́ àti mu làwọn fi bá kàkiri, wọn lè defend ẹ̀ láyé. So ẹ má káwọn ilé máa dà yín láàmú. Ìjọba tí ń gbé wọn débẹ̀ pé ẹ fún wa evidence, tó máa ti evidence fún yín, ẹ máa já wọn dànù mọ́ ọ̀fẹ́ kẹ́kọ̀ọ́, torí wọn kọ́ máa dàbí wọn máa fẹ́ sọ ah, báwọn ṣe jólódì.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á fún wa ṣe yóò ní kú o, wàá wà pẹ̀lú yín ní gbogbo ìgbà.
Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ ṣé, àwọn èèyàn náà ń gbọ́. Ẹ lọ change orúkọ yín, ẹ lọ change orúkọ yín, ẹ lọ change orúkọ yín. Orúkọ tẹ̀ ń jẹ́ ò ní ìtumọ̀, most of you. Ẹ bá wa gbóhùn sókè mà, màmá Yorùbá wuyì.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo kàn ní kí n wá fún yín ní àwọn information kọ̀ọ̀kan tí àwọn ọmọ Yorùbá lè má tí gbọ́ nípa ẹ̀ nù, nípa ẹ̀sìn Islam tán ní pọ́n máa gba 72 virgins lọ́rùn. Àwọn people yóò lè dúró de 72 virgins mọ́ o. Bóyá ẹ̀ tí gbọ́ pé àwọn tí wọ́n kidnap ní Èkìtì báyìí, ransom tí wọ́n ń béèrè ni pé virgins ni wọ́n béèrè as ransom. Mi mọ̀ bóyá àwọn èèyàn ti gbọ́. And if you think I am lying, you can go on all the newspapers, including America gan ti gbé. They are demanding for virgins as ransom ní Èkìtì báyìí. So Yorùbá, ẹ ká ètò mọ̀ wípé àwọn people yìí, they are here láti destroy ilẹ̀ wa. If they can be demanding for virgins as ransom, kí ni wọ́n fẹ́ fẹ́ àwọn virgins yẹn ṣe? Ó wà lórí any newspaper tó wà Nàìjíríà gan, lè lọ wọ, lè wo lórí Punch, lè wo lórí Google, lè wo lórí even Aláròye gan gbé. Ó wà lórí page mi gan, mi gan ti gbé látànà. Now virgin, ta ló máa kó ọmọ tiẹ̀ kalẹ̀ ń sìn láti lọ gbà àwọn tí wọ́n kidnap? They kidnap four men and they are now asking for two virgins as ransom. Bóyá ìṣẹ̀lẹ̀ ní ìyá àtọmọ kan lọ sóko, wọ́n ń bọ̀, wọ́n wà lórí machine, wọ́n yìnbọn fún wọn, ìbọn bá ọmọ yẹn láyà, ìyá jábọ́ látòrí machine. So wọ́n gbé ìyá yẹn wọnú ilé. Ìyá yẹn is about bóyá ní 70 something. Wọ́n ṣàbá ìyá yẹn sùn, wọ́n bá sùn tó fi kú. Gbà tí ìyá yẹn kú, wọ́n wá pa fámìlì ẹ̀ pé àwọn ti bá ìyá yẹn sùn, ó ti kú o. So they demanded for 1.5 million. Wọ́n béèrè fún gbó, àwọn nǹkan oríṣiríṣi tó máa mú, wọ́n béèrè fún cambia. So wọ́n ní káwọn mẹ́rin kan gbé lọ fún wọn. Táwọn mẹ́rin yẹn dénú tó ń gbé owó lọ fún wọn, no, wọ́n àwọn ẹlẹ́wọ̀ ní 1.5. Wọ́n bẹ̀bẹ̀ ṣá fún wọn níye kan. So táwọn mẹ́rin yẹn gbówó dénú gbó àtàwọn nǹkan tó ń demand fún wọ́n sì sàwọn mẹ́rin yẹn, wọ́n release wọn. Now they are now demanding for virgins láti fi release àwọn mẹ́rin yẹn. Ẹ jẹ́ ọmọ ta ló máa kó lọ? Ta ló máa kọ́ ọmọ tiẹ̀ sílẹ̀? Gbogbo ẹ̀ tó bá dẹ̀ jẹ́ ẹtẹ́lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ Yorùbá, tẹ̀lé bá bàbá Tinubu sọ̀rọ̀, àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, please, on Yorùbá's behalf. Ìyá tí wọ́n bá sùn ní Ìbàdàn, wọ́n dàpọ̀ ní 78 níyà yẹn náà tí wọ́n pa ìyá yẹn. Àwọn ọlọ́pàá pa àwọn ìyá yẹn sí, àwọn ará wọn lọ sẹ́wọ̀n. Wọ́n ní because wọn ò ní evidence, wọn ò ní video evidence bí tí wọ́n ti ń dúnbù ìyá wọn lọ́rùn. Lára àbúrò ìyá yẹn tó rí wọn tó ti ń bá ìyá yẹn sùn, àwọn sọ pé àwọn ọmọ àwọn Fúlàní yẹn wọ́n machete yẹn.
Ìdó ìṣẹ̀lẹ̀ Ìbàdàn, Ìdó ńbàdàn.
Tìdó nìbàdàn nìyẹn o, tìdó nìbàdàn nìyẹn, tìdó nìbàdàn nísìn. Wọ́n ti sọ fún àwọn ọmọ ìyá yẹn sí pé kán fọwọ́ sí ìwé páwọn ò ṣe case mọ́, ọ̀rẹ́ ẹ̀sán máa ṣẹ̀wọ̀n, because wọn ò ní video evidence pàtó ń dú ìyá wọn lọ́wọ́, tó ń dú ìyá wọn lọ́wọ́, tó ń bá ìyá wọn sùn lọ́wọ́, tí wọ́n ń dúnbú ẹ̀. Wọ́n ní wọn ò ṣe fídíò ẹ̀. So ìsídà káwọn ọmọ yẹn sìn kí wọ́n provide video evidence tó ti dúnbù ìyá wọn, àbí kán lọ sẹ́wọ̀n. Ìyẹn bẹ́ẹ̀. Wọ́n á wò pé kí ló tó ń bá àwọn arúgbó wa sùn? Is there anything special to it? Àwọn arúgbó wa ń sìn, àwọn náà ti di virgin, because ẹni wá ti wọ kinní kan jọ́ òun làwọn ìyá yẹn ti rọ́kùnrin gbẹ̀yìn. But for tó wá wà so irritating, so disgusting, tó bàyàn nínú jẹ́ jù gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó fún mi ní sleepless night for the past 2 days now, ní pé wọ́n jí àwọn èèyàn kó, wọ́n wá ń béèrè fún virgins as ransom. Ibo láti bára wa báyìí? So these people cannot even wait kan fi dé ọ̀hún, kan fi rí 72 virgins wọn. They cannot even wait for that. Information tí mo ní mo wá sọ fún ẹ̀yin èèyàn wa nìyẹn o. Please keep your children o, keep your children. Mi ìdẹ̀mọ̀ wá tó máa cut bí síta, bóyá àwọn àgbààgbà yẹn wọ́n lè gbọ́, wọ́n ti gbọ́.
They pretended as if they are not they don't hear, but tó bá wá gé síta, maybe or maybe tiẹ̀ kọ́. Mò ń bẹ̀ wọ́n ni. Yorùbá Wuyì lórúkọ mi. Mò ń bẹ̀ yín, àgbàgbà ilẹ̀ Yorùbá. This thing has been giving me sleepless nights láti be 2 days now. Mo mọ̀ pé ìkan lára àwọn ọmọ tí wọ́n jí bàbá wọn kó, tó bá nífẹ̀ẹ́ bàbá ẹ̀, ó lè sọ pé ẹ jẹ́ kí n lọ bá wọn, ẹ jẹ́ kí n lọ bá wọn láti fi bàbá bẹ́ẹ̀ padà wá sílé. Wọ́n wá lọ bọ́ ọmọ yẹn sùn, wọ́n á fi tó ti mú yẹn àtọ́ tó ti fi bá màálù sùn, wọ́n á fi bá ọmọ yẹn sùn. I don't get it. Information tí mo kàn ní kí n wá, I don't know.
Ìyá wa, ẹ ṣé gan ni fún information tẹ́ fún wa yìí. Thank you very much. But my question ni, ṣé ṣọ́ọ̀pá ṣe lágbà ní nílẹ̀ Yorùbá? Because tá a bá ń parọ́, mo discover pé a máa ń sọ wípé àwọn àgbà wa, àwọn àgbà wa. Ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, màmá mi, tó jẹ́ pé àwa ọmọdé gan la raise voice sí, tó jẹ́ pé àwa ọmọdé gan la rí wọ́n ayé àtijọ́, wọ́n ní tí àgbà bá rí, tó bá jókòó, tó bá rí ipe tọmọdé bá gun àga àbí tọmọdé bá nàgà, ipe kò rí. Ǹjẹ́ mọ̀ pé òwe yẹn ti yí padà lọ́wọ́ tàwa yìí? Ipa wo àwọn ọmọdé gan la ríran sí i, àwọn àgbà gan ò ríran mọ́. Iye táwọn ọmọdé rí sí i, ojú àwọn àgbà wa fọ́ sí i.
Wọ́n ti
Àwọn àgbà dà báyìí? Àgbà wo ló kù báyìí látìgbà tá a ti ń sunkún kiri ilẹ̀ yìí? Àgbà wo ló kù tá a ní báyìí, yaba màmá mi Yorùbá wuyì?
I don't know, because mi ò like máa sọ̀rọ̀ sáwọn àgbààgbà yẹn, but irú Ọbásanjọ́ ń sìn, àgbàlẹ̀ Yorùbá ni. Tinubu, àgbà Yorùbá ni. Bàbá wa Ọọ̀ni, àgbà Yorùbá ni wọ́n. Bàbá Ládọjà, lẹ́sẹ̀ àwọn gbogbo àwọn ọba yẹn, Aláàfin, gbogbo wọn àgbà sáà ni wọ́n.
Àwọn yẹn ti gbà Bọ́dé. Àwọn yẹn ti gbà bọ́dé.
Tó máa mú ọmọ Fúlàní kan sìn, Gúnmi abọ́ta, Sultan of Sokoto abọ́ta, àwọn àgbààgbà wọn abọ́ta, wọn máa sọ̀rọ̀. This thing, okay, nísìnyí wọ́n bẹ̀ pé àwọn need the virgins tó fẹ́ bá sùn. Tá bá kọ́ àwọn virgins ọmọ Yorùbá lọ fún wọn, tó ń bá wọn sùn lẹ́nu, tó bá wá di ọ̀la, tó bá láwọn need àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2 táwọn fẹ́ bá sùn, àti máa kó lọ fún wọn ni, because ẹni tó bá ń tormentor kì í stop, tormentor ò ní stop. Ṣé ó dìgbà tó bá pa gbogbo ilẹ̀ Yorùbá tán ni kí àwọn tó já síwájú wa nígbà tó sọ̀rọ̀ eléyìí? Ọ̀rọ̀ tí ò tẹ̀sí máa gbọ́ létí lélẹ̀, ọ̀rọ̀ tó ń rùn ni. Ọ̀rọ̀ tẹ́nìkan fẹ́ bá mi fi ṣeré níbi iṣẹ́ ní alẹ́ àná, mo láti cut ẹnìyẹn off ni. Ọmọ Ìgbò ni. I hear say dem say na virgin dey, I wan take do ransom for Yorùbá land again now. I was like, ṣó ya wèrè ni? Mi ìdẹ́ pé mo ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí rí, but ó mọ̀ pé kan ni mo fi sọ̀rọ̀ yẹn, because kíní yẹn ó jẹ́ nǹkan láti bí 2 days ní sọ fún mi ní sleepless night. Ok, tó bá kọ́ àwọn virgins lọ fún wọn lẹ́nìí, tó bá di ọ̀la, tó ń bẹ̀ pé àwọn nídìí àwọn ọmọ ọdún 2 àbáwọn ọmọ ọdún, because some people, nǹkan tí wọ́n gbádùn nìyẹn, nǹkan tó tight ni wọ́n gbádùn. Bí ìyá arúgbó tó ti súnmọ́ ọkùnrin bíi 20 years ago, tàbí ọmọ tí ọmọ ọdún 1, ọmọ ọdún 2, because àwọn nǹkan tí kí ni wọ́n ní kó máa ṣe nìyẹn.
Ìyá wa, ọ̀rọ̀ mi, mo mọ̀ pé gbogbo àwọn tó ń gbọ́ wa náà pátápátá, tó jẹ́ àwọn ọmọ Yorùbá náà ni wọ́n ń gbọ́ sí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Etí wa ò di. A bá ń sọ fún wa wípé kí oníkálukú wa, ìwọ̀nba tọ́wọ́ wa bá ká, ẹ lọ dira. Ṣe mọ̀ wípé bàbá wa Àkànbí Ọlọ́ba, wọn ò lè ṣe kán má tẹnu mọ́rọ̀ yẹn. Ẹ lọ dira. Ibi tí wàhálà dé yìí, Jésù á ba ojú yín jẹ́, Jésù á fọ́ ojú yín, Muhammadu á tẹkùn yín, á tẹ ojú yín mọ́lẹ̀, Allah á disappoint yín. Jésù á ba ojú yín jẹ́, Allah á disappoint yín. Ṣé mọ̀ wípé à ń pariwo, à ń tẹnu mọ́, ẹ jẹ́ kí everybody padà sílé, ẹ lọ dira, ẹ má wòra yín níran, ẹ lọ dira. Bàbá wa kan tó máa ń tẹ̀lé Sunday Igboho, mi mọ orúkọ bàbá yẹn, tó máa ń ṣe ìbílẹ̀, bá máa ń ṣe oògùn báyìí. Bàbá yẹn bọ́ síta, ó advice àwọn ọkùnrin wípé kọ́ má fira wọn lẹ̀. Wọ́n ní láti máa sọ fún wa pé Allah ti tó, Jésù ti fi ẹ̀mí wẹ́. Like ìyá mi, àwa tá a ṣẹ́ rí, mo máa ń sọ nǹkan kan bí báyìí. Ṣe rí àwọn kan ready láti kú fún Jésù? Jésù ti sọ fún wọn wípé òun ti lọ sí òkè. Ó lé nínú ilé bàbá mi, there are many mansion bẹ́ẹ̀. Ó lóun ti lọ sókè, òun ti lọ kọ́lé lẹ̀ fún wọn, mansion ti wà ńbẹ̀. Bàbá wa Adébóyè náà dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní toilet ló kù káwọn kan parí ilé àwọn. So màmá mi, àwọn tó máa kú máa kú o níbi tá a bá dé yìí o. Àwọn kan tiẹ̀ ti ready because kò sí ní tẹ́fẹ́ fi sọ ọ̀rọ̀ wa máa ń gba etí wọn bọ́ síta ni. So àwọn tó máa kú máa kú, àwa tó bá máa kú ló máa kú. Nǹkan tẹ́mi kàn fẹ́ ní wáyé kúkú fẹ́ kọjú ogun sí wa, kàn kọjú ogun sí wa, ká mọ̀ pé ogun ti dé báyìí, ká kúkú máa mọ̀ pé à ń para wa, ká mọ̀ pé àwa tó kù lélẹ̀. Bọ́n ṣe ń yọ́ pa wá díẹ̀ díẹ̀ yìí lèmi ò like. Kó kúkú fèsì wa once, ká mọ̀ pé okay, ká kúkú mọ̀.
Terrorism ni.
So àwọn tó níbi tí ọ̀rọ̀ yìí ń lọ, kò tí ì sígbà tí àwọn tí torí bàbá ti fi wọ́n sí fasting sí i. Ṣé àwọn tó ti ṣe fasting tó tí àwọn ẹni tó ń fi, ṣé àwọn tí bàbá Adébóyè fi àwọn kan sí fasting, ẹ̀sìn Islam fi àwọn kan sí fasting, ṣé àwọn tó ti gbàwẹ̀ tẹ́tán ti lẹ, ṣé àwọn ni àwọn olórí burúkú ya wọlé dé tán máa lè jà? So èmi ò ṣẹ́rí màmá à ń gbìyànjú tiwa.
Please, ẹ mọ̀ nǹkan tí mo ṣe wá síbí lálẹ́ yìí. Mo fẹ́ béèrè bóyá a rí ọmọ Yorùbá kan tó lè fún wa ní ọ̀nà àbáyọ.
Kó wá sókè, kó wá bá wa sọ.
Torí nǹkan tí ẹ̀rọ tẹ́ra tara sọ yìí, mo mọ̀ òun bẹ̀rù tẹ́ sọ.
Àtẹ̀lé máa sọ A lè máa sọ̀rọ̀ ọ̀nà àbáyọ wa lórí live video.
Tẹ bá ti sọ̀rọ̀ àbáyọ níbi tí gbogbo àwọn tó ń tẹ́tí sí ti tẹ́tí sí, ẹ ti bà strategy jẹ́. Àwọn sọ̀rọ̀ ẹ̀ lórí line. Àwọn ò wá sórí line kan wá sọ bọ́n ṣe fẹ́ attack. Ẹ kálẹ̀ gbogbo ilé o.
Ẹ ẹ mọ̀ ẹ mọ̀ pé tí ara yóò bá wúlò mọ́, èèyàn máa rántí èrò ọ̀run. Tó bá yẹ pé àrí ìgbésẹ̀ táwọn bá wa ń gbé ni, a ní máa wá sí online gẹ́gẹ́ bí sister mi ancestor ṣe sọ. Wọ́n ní tó má máa kọjú ogun sí wa, kán kọjú ogun sí wa, kán má máa pa wá díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ nípa ibẹ̀ yẹn. Ṣẹ́rí, these people, wọ́n mọ ẹni tí Yorùbá jẹ́. Wọ́n mọ̀ pé Yorùbá ò ṣe é kọjú, wọn ò lè kọjú sí wa lẹ́ẹ̀kan náà. So they want to reduce our populations kí wọ́n tó wá ya lù wá ni. In fact, ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè kó sọ̀rọ̀. Ai.
Ah, màmá mi, I understand yín.
Àbọrúbọyè o, ṣé mo lè sọ̀rọ̀?
Yeah, ẹ gbọ́n sókè pẹ̀ ìyá wa, ẹ bá wa gbọ́n sókè. Ah, mo gba tọ́ mà.
Àbọrúbọyè o, àbọyè bọṣíṣẹ o.
Gbogbo àtọ yín.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, mo kí ẹ̀yin tẹ́ ní ètò, mo kí comment section, mo kí FYP, mo kí gbogbo àwọn ọmọ alálẹ̀ kílẹ̀ Yorùbá kó gbè wá o. Ṣe rí, ogun ti bẹ̀rẹ̀ tipẹ́ o, ẹ̀kọ́ fúra ni o. Ṣe rí, wọ́n ń pa wá dé, wọ́n ń pa wọ́n díẹ̀díẹ̀ yẹn. Ogun ti bẹ̀rẹ̀ tipẹ́, àwọn èèyàn kò fura. Bó ó ti wá fẹ́, ó ti wá ń kàn wá làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní máa wò pé kí ló ń ṣẹlẹ̀, wọ́n wá ń pè ní terrorism, but àwọn ti gbéjà, wọ́n ti gbéra ogun, ó ti lé ní 50 years. Ogun ò kí ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Tẹ́ bá lọ wo modern civilization, ẹ má bínú, international law làwa study lóyìnbó, mo wà for the past 32 years, but àwa ti ṣe modern civilization, àti kà mọ̀wé, àti kà, àti fi ṣiṣẹ́, àti fi ṣe lobbying ní European Union, àti kà á kà á, àti mo mọ̀ tó bá jí mi lójú oorun, mo mọ̀ gbogbo steps that led to modern civilization and gbogbo ìjà tó ń jà, bọ́n ṣe bá àwọn Arab jà, bọ́n ṣe bá àwọn Jew jà. Ogun tán ti bẹ̀rẹ̀ sí í gbé sí Áfíríkà, wọ́n ti bẹ̀rẹ̀, ó ti lé ní 50 years. Àwa tá jẹ́ Yorùbá, a ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa, a bẹ̀rẹ̀ sí ní máa feel ẹ̀ lately ni. Ṣe rí ìgbà tó ti bẹ̀rẹ̀ ní òkè ọya tí gbogbo wa dákẹ́ láti ìgbà ayé Ọbásanjọ́, à ń wò pé kò tí ì dọ́dọ̀ wa, kò tí ì dọ́dọ̀ wa. Ìgbà yẹn náà ti ya wọ̀lú, wọ́n ti wọ government, government ti gbà bọ̀dẹ̀, àwọn tẹ́ ń pè lólórí wọ́n ti gbà bọ̀dẹ̀ nítorí ọ̀rọ̀ Islam yìí náà ni. Tẹ́ bá lọ wo history àwọn Pakistan, tẹ́ lọ wo history Afghanistan, those were not Islamic countries before. 100 years ago, Turkey was not an Islamic country, but right now those countries, they have been conquered. Islam ò wá wípé kẹ́ ẹ gba Allah nìkan. Islam wá nítorí pé wọ́n wò pé àwọn fẹ́ jogún ilẹ̀ fún Allah ni. Wọ́n fẹ́ jogún ilẹ̀ kan, jogún àwọn èèyàn mọ́. So kò dẹ̀ ń ṣe ọ̀dọ̀ wa nìkan náà ti bẹ̀rẹ̀, but àwa ò ní ìfura, wọ́n dẹ̀ ti wọlé sí wa lára. Ṣe rí àwọn bàbá wa tí ìyá wa ń sọ pé àwọn yẹn ti gbà bọ̀dẹ̀, díẹ̀ ló kù, gbogbo wọn máa tó wọ sàárè, so kò kàn wọ́n mọ́. Àwọn younger younger people, àwa la ní láti fight fún future generation so that àwọn ancestors wọn, àwọn tí ẹ̀jẹ̀ wọn rànù nínú wa, àwọn tí egungun wọn wà ní ara wa, wọ́n á lè gbè wá lẹ́yìn, because kò síjọba tó máa gbé anybody lẹ́yìn, because ìjọba gan ti gbà bọ̀dẹ̀. Tinubu tẹ pé ó wà lára àwọn tó gbé Fúlàní wọlé, tó fi tírélà kó wọn wọlé nítorí pé wọ́n fẹ́ ṣe politics. Gbogbo wọn ti gbà bọ̀dẹ̀, wọ́n ti gbà Islam, wọ́n ti gbà as a tool of conquering. So tẹ bá lọ ń jókòó ti pé àwọn àgbààgbà kan wà níbí kankan, kò sáwọn àgbààgbà kan bí kankan tó fẹ́ ja anything. Islam from beginning ni ò ti ń ṣe peaceful religion, because gbogbo àwọn surat tó ń fi describe gbogbo atrocities Muhammed wà ń bẹ̀, but gbogbo àwọn tó náà wọ́n mọ ìmọ̀ Islam, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ò mọ nǹkan kan. Láti ṣe súra 9 to 5 la fẹ́ sọ, àbí 8 12 4 6 7 and 4, àbí 5 3 3 la fẹ́ sọ, àbí 33 3 26 la fẹ́ sọ, gbogbo ẹ̀ ni wọ́n kọ́ síbẹ̀.
Wípé kán gé wọn lọ́rùn, kán pé kán wọn lápá, kí wọ́n ṣe oríṣiríṣi nǹkan sí àwọn tí wọn bá ti gbẹ̀sìn Islam. So àwọn ọmọ Yorùbá tá a mọ̀ ń sìn wípé wọ́n ti parọ́ fún wa for hundred of years. Ẹ ṣáà gbọ́ àwọn tó wá sókè tán ni wọ́n bí wọn sínú ẹ̀ ni, wọn ò mọ ọ̀nà míì. So ètò tẹ́ ẹ̀ ń ṣe yìí, iṣẹ́ Elédùmarè lẹ̀ ń ṣe. Elédùmarè á dẹ̀ gbà fún yín. First time tí màá wá síbí nìyí, ó dẹ̀ yà mí lẹ́nu, inú mi dẹ̀ dùn nítorí kí n lè keep sí time. Èmi máa like láti keep sí time bí àwọn òyìnbó. Màá round up láti by saying wípé ẹ̀yin tẹ́ bá wà ní comment section, tó bá jẹ́ pé ẹ feel pé n tó ń sọ yìí ó yà yín lẹ́nu, ẹ lọ ṣe research. AI is your friend. Ẹ jẹ́ n fi mic lẹ̀ báyìí. Ẹ ṣeun.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣe gan ni. Ah, ìyá wa tó mọ Quran gbé wa débẹ̀ tẹ̀dẹ̀ tẹ̀dẹ̀ ń pẹ̀lú ìpàlẹ̀ wa lẹ́ for the first time. Wow.
Ẹ káalẹ́ gbogbo ilé.
Mr. Ẹ ṣe gan ni. Yeah, ẹ kalẹ́ Mr. Kudus. Ẹ gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí Kudus mọ́, ẹ má ní Bọ́lá Kalẹ́ Adélékè.
Ẹ yọ Kudus dànù.
Mo máa tó yọ láìpẹ́. Ṣé rí ohun tí èmi try tí mo fẹ́ sọ ní alẹ́ yìí ni pé mo kí gbogbo ilé náà.
Yeah, ẹ gbọ́ sókè sà.
Mo kẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà ní orí ìkànnì ní àṣálẹ́ yìí. Ṣé rí ohun tí èmi try láti fẹ́ sọ fún ni pé MS bàbá kò ní bàjẹ́ o. Ọlọ́run á máa fún yín ní ìmọ̀ sí i torí mo rí yín bí aṣíjú Yorùbá kọ́ ẹni tí ń la ojú fún àwọn ọmọ Oòduà. Ẹ rí láyé ìgbà kan rí, èmi wọ́n ní tí ẹ̀yin ò bá gbọ́ tàn yóò gba ọba. Ẹ rí láyé ìgbà kan nílẹ̀ Yorùbá tí bí èmi ṣe gbọ́, tí ogun bá ń bọ̀, wọ́n ní àwọn alálẹ̀ tó máa ń ké pè, tó máa ń jẹ́ pé àwọn náà máa ń kojú ogun. Àmọ́ àwọn bàbá bàbá wa yìí, wọ́n ti ta gbogbo nǹkan yìí, wọ́n ti ta fáwọn kinní tó ń sọ yìí, wọ́n wá tó ń lò against wa. Ẹ rí ogun tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, wọ́n ń jí àwọn ọmọ gbé, wọ́n ń ṣègbà, wọ́n ṣàwò yìí. Àwọn aṣíwájú yìí, tẹ bá ní ká gbọ́kàn lé wọn, èèyàn kan wà lókè, ẹ̀ president kan, wọn ò ní dá wa lóhùn, ọmọ wọn kankan ò sínú ẹ̀ o. Ìran ẹ̀ family kankan kò sínú àwọn tó ń jí gbé. Ẹ rí àwa fúnra wa náà la máa ja agun àjàyè fúnra wa. Ẹ̀yin àgbàlagbà náà lẹ tún máa ń sọ wípé ọmọ Yorùbá Oòduà ní asọ̀rọ̀ àná di bá mi kílẹ̀ ó tó mọ́. Ǹjẹ́ àwa gan ṣá lè ṣá ẹnu ra wa jọ torí ó ti ń ṣẹlẹ̀ látàyè àwọn bàbá bàbá wa. A ti dalẹ̀ àwọn alálẹ̀ wa jù. Kò ju pé kẹ́ni kálukú padà sílé kó lọ tú àwọn òòṣà dìde, kó lọ gbé wọn dìde. Ifá wà ńbẹ̀, ta lè dífá láti béèrè àwọn nǹkan tí ń lọ. Báwo la ṣe lè kojú ogun báyìí, àwọn nǹkan báyìí. Lọ́gbọ́n ọmọdé tèmi, torí èmi ń rí bí pé àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, ohun tó kéré fún Yorùbá ni, torí Ọlọ́run ó kẹ́lẹ̀ Yorùbá gan. Àmọ́ púpọ̀ nǹkan wa a ti ta dànù. Àwọn olórí wa tẹ́ ń sọ yìí, tẹ́ bá wo most of them, abroad náà ní nǹkan sí jù. Ẹ rí ẹ wá ní ká máa dúró de àwọn Tinubu, bàbá wa Ọbásanjọ́. Yorùbá ni wọ́n lóòótọ́, Yorùbá ni wọ́n, àwọn olórí ilẹ̀ Yorùbá kan náà nìyẹn. Àtijọ́ tán ti ń pariwo yìí, èwo nínú wọn ló dìde rí? Àwa ní ká padà sílé o, ká ní ká wá lọ sí níṣe koríko dìde, rùgàlè dìde, kán lè gbà wálẹ̀ lọ́wọ́ àwọn ẹrú Fúlàní yìí. Ẹ̀yin náà ẹ gbọ́, àwọn ọmọ kéékèèké virginity náà ń gbò àtàrúgbó. Ẹ̀rí nǹkan Ọlọ́run á fún wa ṣe o, mi ní sọ jù báyìí náà lọ.
Ẹ ṣé gan ni Mr. Bọ́lákalẹ́, ẹ ṣeun bàbá wa.
Yes, ma'am.
Àwọn èèyàn náà ń gbọ́. Ṣe rí, mi ò mọ bí tó ṣe dè wá. Ṣe rí okùn tó fi dè wá ní òye mi. Gbogbo báwọn kan ṣe ń follow wa láti ọjọ́ yìí lórí platform yìí tá à ń pariwo ẹ padà sílé. Àwọn kan ti fi ẹ̀mí wọn jẹ̀bi, ẹ̀mí gan ò jọ wọ́n lójú. They are even they are ready to pa wọ́n, ready gan láti kú. Ilé tó ń kọ́ fún wọn yẹn, àlùjọ́nà yẹn, ẹ lọ bá ẹ jọ, ẹ kóra yín jọ, gbogbo ẹ̀yin tẹ́ tí ẹ ní tẹ́ ẹ lọ àlùjọ́nà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ paradise, ẹ jọ, ẹ kóra yín jọ, ẹ lọ bá wa báwọn agbésùnmọ̀mí sí ìsáyé òkùnkùn wò yín tẹ́lẹ̀. Ilé yín tẹ́ fẹ́ lọ bá lọ́run, àwọn ẹni tẹ́ fẹ́ lọ dó, àwọn ẹ̀yin tẹ́ fẹ́ lọ bá 72 virgin, ẹ kóra yín papọ̀, ẹ bá wa face àwọn agbésùnmọ̀mí. A mọ̀ pé òkè ilé wù yín tètè lọ ni.
Bá ṣe ń sọ tá à ń sọ tá à expect táwọn èèyàn máa jí. Some fool are still keep defending this nonsense. Ó dẹ̀ dùn wá, ó ń dùn wá gbogbo wẹ́ ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn bàbá wa, ojú gbogbo wa ló ṣàmọ̀ pé Ọlọ́run á jà fún wa, a lè ṣe jẹ́lé tá à ń ṣe yìí lọ lágbára Ọlọ́run, Ọlọ́run á jà fún wa. So Mr. Frenzy B, electrical engineering, ṣe wà mẹ́? Frenzy B, ṣe wà mẹ́?
Ẹ káalẹ́ mummy wa. Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire.
Ẹ kálẹ́ sà. Gbogbo alẹ́ ń kí yín, ẹgbọ́n sókè sà.
Ẹ ṣe máa. Mo ti ń tẹ̀lé MS bàbá tipẹ́. Nǹkan tó jẹ́ kí n wá sókè nítorí nǹkan tí mummy ẹ sọ lẹ́ẹ̀kan. So ní ọgbọ́n ọmọdé tèmi, ṣẹ̀dá sàn tábánikà dóde àwọn leader, gbogbo wa wọ́n máa pa ọ̀tá gbogbo wa tán. A mọ̀ pé nǹkan yìí ti wọ́ láti ilẹ̀. Nǹkan tó bá dẹ̀ wọ̀, tó bá ti ń di time yìí, so wọ́n ní tí ẹ̀gún bá ti débi yá yìí, ó ti ṣetán àti di ọ̀nà. Ó yẹ kí solution ti máa wà. Solution tó yẹ kó wà báyìí nísìnyí pé fine, a lè sọ̀rọ̀ ń bí báyìí torí àwọn tó ń wò wá tó dẹ̀ wà láàrin wọn. A dẹ̀ lè sọ díẹ̀ náà kó kọ̀ lè ṣe wa níyè. Bọ́ mi bá ní mi mọ̀ tí bàbá ṣe fẹ́ ṣe ní MS bàbá bí wọ́n máa create another platform on WhatsApp that irú àwa tá ti wà láàrin wọn báyìí tí à ń ṣe àáfàá tá à ń ṣe ní ti a máa wà ń bẹ̀, because a bá ní kó kàn wá, a ò lè sọ, a ò mẹni tó lè kàn lọ́la. Èmi ní family lẹ́kìtì, bí mi tiẹ̀ ń ṣọ́mi Èkìtì, àwọn family ìyàwó mi wà ń bẹ̀. A mọ ẹni tó máa kàn, a mọ ibi tó máa padà dé. So nǹkan tèmi observe nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí ni pé nígbà tí wọ́n pa èèyàn, fine, wọ́n ti mọ̀ pé àwọn ò lè kó gìrì wọlé Yorùbá láti pa wá, ṣètìlá sàn. Wọ́n wá ń lo ọpọlọ, ọpọlọ tọ́dọ̀ ń lo ìbí ètè ló yẹ kó rí dé gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n táwọn bàbá wa jẹ́ láyé àtijọ́. Irú àwọn mẹ́rin tí wọ́n fẹ́ lọ gbowó fún èèyàn yẹn, tí ó máa ṣe pé wọ́n ti bà gbogbo nǹkan ta ní jẹ́ normal, ó yẹ káwọn yẹn jìra níwọ̀nba, kò yẹ kí wọ́n lọ lásán. Téèyàn bá tiẹ̀ máa ṣèṣe ẹ nítorí pé àkọjú ìjà sáwọn Fúlàní ẹ̀, kì í ṣe pé kọjú ìjà pé ṣe báyìí. Ó dàbí ọ̀dọ̀ mi, èèyàn ẹ mi mọ̀ kọ́ta jọ ń sọ, ó dìde, ó gbá mi létí, mo dìde, mo fún lẹ́ẹ̀mẹrin ni. Ó lọ gbégò, mo gbé pákó, mo ní ṣòfin pé o máa pa mí, ìwà wà wà láyé, àjọ máa kú ní ìgbàgbé òkan mi. So àwọn èèyàn sọ pé aṣọ tí ń retí pé kó bẹ jà ni, àṣé kí wọ́n á sùn kí n ṣe máa retí pé kéèyàn bá mi jà, ṣe ti understand? Ìgbà tó ti ń lọ yẹn, ó yẹ ìwọ̀nba nǹkan pẹ́pẹ́pẹ́ ó yẹ kó wà lára wọn. Then àwọn ọmọ tó request fún, lóòótọ́ kò easy láti fi àwọn obìnrin lẹ̀, ó tó bá yẹ pé àwọn èèyàn ti ṣe, ẹ máa rí pé wọ́n máa sá. Irú àwọn ọmọ yẹn tó bá ń kó àwọn ọmọ lẹ̀, tó ti ró wọn lágbára, ó láwọn ìṣẹ̀ṣe kọ̀ọ̀kan, àfi tó bá pé ìṣẹ̀ṣe ò sí mọ́lẹ̀ Yorùbá nìkan lókun tó máa ṣe nǹkan bíi mágùn wọn láwọn ìdílé kọ̀ọ̀kan tí mo ṣe rántí lọ́dọ̀ tiwa tó bá ṣe, ó dàbí mágùn ẹni tó bá gùn wọn máa kú. Ibùn wọn tó bá tiẹ̀ máa pààyàn, àwọn náà máa kú, àwọn náà máa short. Táwọn náà bá rí i pé ẹ̀mí ń sọnù gidi lọ́dọ̀ tàwọn náà, wọ́n máa padà, a máa ṣe wá re-strategize because wọ́n ti wọ àárín wa gan. Mi ìmọ̀ bí ẹ get nǹkan tí mo sọ. Wọ́n ti wọ àárín wa gan, kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe ju pé káwọn náà máa fọpọlọ pa wọ́n lọ. Ọpọlọ làwọn náà lè máa fi pa wọ́n. A lè jáde ogun tì wọ́n. Wọ́n ní weapon, àwọn ò ní weapon tó wọn. Wọ́n ń rówó ra nǹkan ogun torí wọ́n ń gbowó, wọ́n ń demand for everything. Ọpọlọ yẹn tí àwọn bàbá bàbá wa ní ẹ̀rọ ẹ̀ka sọ̀kalẹ̀, ìyẹn la lè fi bá wọn jà. Mi ì lè fara mi kalẹ̀ ní ìsìnkú mi fẹ́ lọ gbowó lọ sí irú yẹn kí n má ní nǹkan lára. Fine, àwọn mẹ́rin tó ń lọ yẹn, àwọn náà ti mọ̀ pé either die or alive ni. Tí bá débẹ̀ yẹn, o ò lè fà mí, o ò lè mú mi mọ́lẹ̀ láì ṣe pé mi gan pààyàn, àjọ máa para wa ni. Ní ìmọ̀ bí ẹ get. Tó bá dẹ̀ di pé àwọn èèyàn tó ń ìwọ tó ti lè lọ sí irú ibẹ̀ yẹn tó lọ fẹ́ lọ fi náà.
Ẹ ṣeun bàbá wa, ó dà pé àwọn èèyàn ló mú tí ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe ní ẹ máa wo time tá a bá ti fún yín ní time, ẹ máa wo time lókè. Tẹ́ bá fẹ́ máa sọ̀rọ̀, ẹ máa wà time conscious. Ẹlòmíì a máa fún ní time, a máa sọ̀rọ̀ lọ, kò ní wo time. So Mr. Adéyínká, ẹgbọ́n sókè kẹ́ ẹ dẹ̀ maintain time yín.
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ káàsán, ẹ káàárọ̀ o. Mi ì ní much tí mo fẹ́ sọ ní alẹ́. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tẹ́ bá believe pé kò sí improvement or development lórí nǹkan tẹ́ ń ṣe lórí program, ó wà rẹpẹtẹ o. There are so many platforms ní ìsìn tí ó yẹ pé tí bá wà lórí social media, inú mi máa ń dùn. Ojú àwọn èèyàn wa ti ń là. Àwọn tí wọn ò dẹ̀ tí ì gbọ́, wọ́n sì máa gbọ́. Mo sọ ọ̀rọ̀ kan lánàá, àwa ò dúró lórí platform, a dúró lórí social media o. Ilé sílé, ìletò sí ìletò, agbègbè ságbègbè, gbogbo ibi táwa bá ti ń rìn sí, inú mi ti ẹ̀dùn pé inú Ramadan lèmi já sí nǹkan tó ń ṣẹlẹ̀. À ń jẹ́ kó yé wọn láàárọ̀ lọ́tùn lósì. Ẹ gbàwẹ̀ fọlọ́run ọba o.
Ẹ gbàwẹ̀ fún Olódùmarè kankan o. Ṣìgìdì wọn ní Káàbà lẹ̀ ń gbàwẹ̀ fún. Wọn bọ́gbọ́n ta dẹ̀ kọ́ lórí bíbá ẹ̀, àfi ń bá wọn lò. Àwọn tó láwọn nímọ̀ gan, gbogbo nǹkan tá à ń sọ, wọn ò lè defend ẹ̀. But ẹ̀bẹ̀ kan lèmi kàn fẹ́ bẹ̀, mi ì mọ bẹ́ ṣe lè bá wa ṣe, mi ì mọ gbọ́n tẹ́ lè bá wa dá sí. Gbogbo àwọn verses yẹn nínú Quran ni o, nínú Hadith ni o, bá tiẹ̀ ṣe máa ní list ẹ̀ lọ́wọ́, tá a máa fi tákù wọn lórí títì, tá a máa fi bá wọn fà á nígboro. Ipò dá lọ ká bíbà ẹ̀, gbogbo nǹkan tó wà ń bẹ̀ sọ́túnmọ̀ ẹ̀ fún wa. A gbé Google jáde, gbogbo ẹ̀kọ́ lórí social media, wọ́n nà wọn tá a bá yára báyìí, ká máa jọ bára wa fà, so that àwọn ọmọ Yorùbá á lè bọ́ lọ́wọ́ ẹrú Fúlàní. Improvement wà o, nǹkan dẹ̀ ti lọ to so many platforms, àwọn èèyàn ti ń wise. Àwọn mosque tó wà ládùúgbò mi, tá a bá ń ṣe Ramadan, mo mọ bó ṣe máa ń kún, tó bá náà fẹ́ káṣámù, mo mọ àwọn èèyàn tá à ń rí bẹ́ẹ̀ ń sìn. Àwọn náà mọ̀ pé tí wọ́n affect àwọn pàṣírí àwọn tí ń tú gidigidigidi gan. So ẹ jọ, mi mọ bá ṣe lè get àwọn verses yẹn nínú Quran, nínú Hadith, mi mọ bá ṣe lè ṣe, bí bá ṣe lè bá wa ṣe tẹ́ pé kò ní affect TikTok tí rules wọn, tí ò ní affect rules TikTok, or maybe there is any other way tá a lè ṣe. Ìyẹn ni mo fẹ́ kẹjọ kẹ bá gbìyànjú ẹ̀. Ẹ ṣé gan.
Ẹ ṣeun. Tí àwọn tẹ bá ń tẹ̀lé MS dáadáa, MS every day ní MS ń ka Quran kankan every blessed day, and tá bá dẹ̀ ń kà mí báyìí, ẹ máa kọ́ kalẹ̀. So ẹ jọ, Mr. Ọmọ Yorùbá yìí ni mo fẹ́ kán sọ̀rọ̀. Wọ́n kọ nǹkan kan sísàlẹ̀ tí ò yé mi, tí mo dẹ̀ fẹ́ kọ́ bá kẹ́.
Mo ṣe làbọ́rú, mo ṣe làbọ̀yè o.
Ó bá àtọ yín. Ẹ jọ, ẹ jẹ́ ká máa mi ò mọ reason táwọn èèyàn kì í fi ń wo time.
Ẹ kálẹ́ o.
Mo ṣe làbọ́rú, mo ṣe làbọ̀yè gbogbo ilé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo kàn dúpẹ́ pé program yìí lọ́dẹ̀ ń tẹ̀síwájú. Nǹkan kékeré lèmi kàn ní láti sọ ní pé kò ju pé Ọlọ́run nípa làákàyè gbogbo wa láṣẹ Elédùmarè. Ṣe rí tán àwa tí a ti sọ pé àṣẹ̀sìn àṣekínní kan mọ́ yìí. Ká tó àwọn bàbá wa yẹn ti ń kú, àwọn oògùn yẹn kó má gbé lọ sọ́run mọ́. Ẹ jẹ́ ká tètè lọlé, ká lọ gba àwọn nǹkan kan káwa náà máa fi dira, because ó ní àbúrò mi kan, ó pè mí lọ́jọ́ kan, ó sọ fún mi pé, "Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ sọ oríkì ilé wa fún wa." Mo ní oríkì kè? Daddy nǹkan ó ní wọn ò mọ̀. Àbúrò bàbá mi, ọmọ 50 something, wọn mọ oríkì ilé wọn. Wọ́n ní nǹkan burúkú ni wọ́n ń gbọ́ sétí. Àwa tá a ti tá à ń bọ̀ lẹ́yìn, tá à ń bọ̀, tá à ń ṣe ọkọ mi, àríyàn fi wá sí ọ̀nà. Tá a bá sì lọlé, a sì máa bá àwọn bàbá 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 tó sì wà ńbẹ̀ tí wọn ò tí ì kú, tẹ̀mí ò tí ì jábọ́ lẹ́nu wọn, kọ́kàn sì fi wá mọ ibì kọ̀ọ̀kan, káwa náà padà sílé, ká là á. Bójú Ògún ni, bó jẹ́ Ṣàngó, Ọya ni, ẹ já padà sílé, ká padà lọ máa ṣe ẹ̀sìn wa tó yẹ ká òòṣà wa gangan gangan. Kì í ṣe pé èyí tá a kàn ṣe ń sọ pé kò sẹ́sìn, kò sí kinní kan, everybody dira. Ogun ti dé already, ogun dé, and from Ondo State ogun ti wà ń ta, oríṣiríṣi là ń gbọ́ every now and there. Wọ́n ń pààyàn, wọ́n ń géèyàn lórí. Ìkan ni mo kàn wò tí mi ò lè wò mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo kàn fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá, ẹ jẹ́ ká padà lọlé. Àwọn bàbá tó sì kù bí ẹyọ kan àbí méjì, ká lọ gba nǹkan kan lọ́wọ́ wọn, kán fi wá tọ́nà bọ́n ṣe ń tapo sórí eléyìí ni. Àwọn bàbá tèmi kò mọ̀ bọ́n ṣe ń ta. Mi ì lè rò pé tẹ bá sọ létí wọn, wọ́n lè má dà kán yọ tì mí pé màá ṣá èmi kan mo bí ọkàn dì sùn mi. Àwọn bàbá bàbá tó sì kú lẹ́yìn, a sì lè rí one or two things gbà lọ́wọ́. Nǹkan tèmi kàn ní láti sọ nìyẹn. Mo kàn ń rọ̀ wá ni, òun dẹ̀ ń bẹ̀ wá, because ogun wà ń ta wọ́wọ́wọ́ gidi léde Ṣóbọ́lá wọ́wọ́wọ́. Ẹ wò ó, kò ní bàjẹ́ fún aláṣẹ Elédùmarè.
Ṣeun ìyá wa, a máa Wọ́n ti gbọ́ tẹ̀sán yẹn náà, àwọn èèyàn tó ń fẹ́ gbọ́ ti gbọ́.
Ok.
Yà bàbá wa, kí ọmọ Yorùbá, mo kí yín, ẹ káàbọ̀ sáà
Ẹ kálẹ́ o. Ah, ẹ kálẹ́, ẹ kálẹ́. Mo dúpẹ́ pé mo join yín lálẹ́ yìí. Mo kàn scroll ni. Ẹ ṣe rí irú group yìí ń wá tipẹ́tipẹ́, àtẹ̀tẹ̀ ń wá yín tipẹ́tipẹ́. Ṣe rí ẹ nínú nǹkan tí Yorùbá wà sàn. A ti wà nínú wàhálà tipẹ́tipẹ́ o. Àkànmọ́ ni kò yé yín. Tá a bá wo, mi ò bóyá àwọn kan dàgbà níbà yìí dáadáa. Tá a bá rántí ìgbà Awólọ́wọ̀, èyí wo nǹkan ribiribi tí Awólọ́wọ̀ ṣe. Ṣe rí ní abroad, tó ń bá wà ní level kan, wọ́n máa ń improve to another level ni. But àwọn iṣẹ́ tí Awólọ́wọ̀ ṣe ó lágbára tó jẹ́ pé a beat France, a beat àwọn so many European nations nígbà tí àwọn nǹkan tí Awólọ́wọ̀ ṣe. Ẹ wá wo nǹkan tí Awólọ́wọ̀ ṣe yẹn, gbogbo ẹ̀ kàn parẹ́ ni. Kò ever ṣẹlẹ̀ rí ní abroad, but only ilẹ̀ Yorùbá kí ni ẹ̀ ṣẹlẹ̀. Why tó ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí independence fún wa gbà yẹn, wọn fún wa ní independence. Omi ọ̀bọ̀yẹ máa mọ nǹkan tó ń jẹ́ neocolonialism, kò yé yín. So wọn fún wa ní independence gbà yẹn, wọ́n kàn parọ́ fún wa pé àwọn fún wa ní independence, kò yé yín. Àwọn náà ṣì ń control wa, àwọn British ló ṣì ń control wa. Wọ́n wá gbé Fúlàní tẹ̀ ń sọ yẹn sìn. Ṣé mọ̀ pé àwọn Fúlàní wọn wá láti Nàìjíríà?
Mi ò bóyá ẹ̀mọ́ kan tó ń jẹ́ indigenous people. Àwọn indigenous people ni pé àwọn tó wà lórí ilẹ̀ nígbà tí Olódùmarè dálé ayé yìí. Yorùbá wà lára wọn, Haúsá wà lára wọn. Àwọn tó wà ní north, Haúsá; àwọn tó wà ní south, Yorùbá. Kò yí. But Fúlàní, they are not indigenous to area tó ń pè ní Nàìjíríà yẹn, and area tó dẹ̀ ń pè ní Nàìjíríà yẹn kò dẹ̀ ń ṣe country, because wọ́n ní country ó tàwa fẹ́ convert country sí Yorùbá, a ní orílẹ̀-èdè. Orílẹ̀-èdè yẹn mean pé ibi tí- orí- ibi ibi, I mean, ibi kan tó yẹ pé wọ́n ti ń sọ èdè kan, nǹkan tó ń pè ní orílẹ̀-èdè nìyẹn. Tá bá dé England nísìn, English náà sọ ń bẹ̀. Tá bá dé France, French náà sọ ń bẹ̀. Tá bá dé ilẹ̀ Yorùbá, Yorùbá kingdom wà, Yorùbá náà sọ ń bẹ̀. Bẹ́ẹ̀ ìgbà tí àwọn òyìnbó dé, làwọn ọba wa wọ́n gbàbọ̀dé, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n kó gbogbo nǹkan wa tà fáwọn òyìnbó yẹn. Bẹ́ẹ̀ ṣe ń sọ, gbogbo àwọn kagbára wa, wọ́n kó wọn tà. Àwọn kan fi wọ́n gbọ́ tí wọ́n gba gbogbo ẹ̀, wọ́n ta àwọn èèyàn wa sóko ẹrú. Àti gbà yẹn wọ́n ti gbàgbára lọ́wọ́ àwọn ọba yẹn. Nígbà tó ń gbàgbára lọ́wọ́ àwọn ọba yẹn tán, exactly bóyá ṣe fún àwọn Haúsá, wọ́n ṣe fáwọn náà. Wọ́n kọ́ finish àwọn ọba yẹn. Ẹ̀rí pé àwọn ọba yẹn useless ní wọn ṣẹ́ ní wọn rí wọn, they are nobody. Wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn láti 18 something, láti gbà yẹn títí dìsìn bí ọgbọ́n wọn ṣọba mọ́. Wọ́n ti cancel ọba Nàìjíríà gan, republic ni. Ibi tí wọ́n dẹ̀ ti ní republic, kò sọ wa ń bẹ̀. So wọ́n ti gbàgbára máa tẹ̀ máa dárúkọ àwọn ọba yẹn, wọ́n ti tà wá tipẹ́tipẹ́. So bẹ́ẹ̀ ṣe ń sọ ń sìn, àwa la máa gbára wa. Ṣẹ́rí nǹkan tó wá ṣẹlẹ̀ ló wá prompt àwa tàwa lábúrò pé okay, kí ni solution? Because Nàìjíríà bá ṣe bó ṣe wà yẹn, àwọn òyìnbó ti set ẹ̀ up in such a way tó yẹ pé tó bá fẹ́ lo politics láti gba independence, kò possible, because wọ́n ti create more state, wọ́n ti create more state for north. Àwọn tó bá dẹ̀ ní more state yẹn ló máa ní more senators, more reps, àwọn ló máa vote. Kò yẹ yín? So wọ́n ti defeat wa lórí more state, so a lè gba politics. Tó bá dẹ̀ fẹ́ ṣe army, wọ́n ti pa àwọn Yorùbá army tó yẹ pé they are really authentic Yorùbá, wọ́n ti pa wọ́n, wọ́n sínú army mọ́. So ibo la wá fẹ́ gbà? Àwa ronú pòkè, kí la fẹ́ ṣe ń sìn? A wo UN Charter. Nínú UN Charter, wọ́n ní òkè a ní right tá a pé indigenous people ni wá, so we qualify because we are indigenous people. Mo yàtọ̀ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ibi tó lódùmarè dá wa sí nìyẹn. So right yẹn la lò ní UN pé òkè o, we are not Nigerian. Wọ́n kàn force wa together ní pẹ̀lú Igbo, pẹ̀lú Haúsá. Àwọn UN gan, most of them wọ́n mọ̀ pé Nigeria ń ṣe country. Àṣà àwọn aláṣẹ bẹ́ẹ̀ làwọn aláṣẹ tú àṣírí yẹn fún gbogbo so many countries, kò akọ lẹ́tà so many people. Nigeria ẹ̀bẹ̀ ṣe ń wo yẹn, kò ṣe country o. Wọ́n kàn amalgamate wa ni o, forceful amalgamation ni o, wọ́n force wa together ni. So a sọ fún wọn pé Yorùbá fẹ́ lọ o, pé indigenous people ni wá. Tó wọ́n ṣe gbà nìyẹn pé a ní àwa entitled sí nǹkan tá ń jà fún. So bá ṣe ṣe nìyẹn. So wọ́n ní ká lọ ṣe referendum. So wá ṣe referendum gbà yẹn, 7 million people sign ẹ̀, mi ò wọ́n gbọ́n pa ẹ̀. So but that right now, wọ́n after yẹn, wọ́n ní ká lọ declare. So a ti ṣe declaration láti 2022, but Tinubu, ṣẹ́rí Tinubu yẹn, ọ̀tá Yorùbá ni o. Àwọn Tinubu, Ọbásanjọ́, gbogbo àwọn elite, gbogbo àwọn ọba yẹn, ọ̀tá àtàwọn Yorùbá politician, àwọn tó ń pè àwọn Yorùbá politician yẹn, ọ̀tá ni gbogbo wọn pátápátá. So àwọn náà ń dílé wa o títí dìsìn. Normally, tí wọ́n bá ti ṣe ní declaration, ó yẹ kí wọ́n inform Nigerian government, country tẹ̀yàn wà look o, àti ṣe declaration, can you just do pack your people away from our land? Nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ní verbal divorce náà pé verbal divorce handshake pé you are not a country, you are entitled to it, it's your right. Bó ṣe yẹ kó rí nìyẹn. But unfortunately, Nigeria gbà o, to be candid, wọ́n gbà, but àwọn wá wọ́n gbà, wọ́n gbà directly bẹ́ẹ̀, wọ́n gbà indirectly. Wọ́n lo àwọn Yorùbá, wọ́n wá fẹ́ lọ, wọ́n wá fẹ́ wá directly pé àwọn Nàìjíríà fẹ́ bá a jà. Wọ́n wá lo àwọn Yorùbá governors against wa. Àwọn ló ń lò sí against wa o. Wọ́n hide, wọn ò jẹ́ ká lo media láti inform àwọn èèyàn pé a ti gba independence. Wọn ò jẹ́ ká inform media, wọn ò jẹ́ ká gba àwọn media wa. So nǹkan tó cause wàhálà ni táwọn èèyàn fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ títí dì sí. So many people mọ tó ń ṣẹlẹ̀, wọn ò mọ̀ pé a ti di country. The only thing tá a máa ṣe ń sìn ni pé ó dàbí bí nǹkan ra lé, kí nǹkan ra lé sìn, kó ti gbàwé ilé ẹ̀, kó wá fẹ́ lọ sínú ilé ẹ̀, kó wá rí àwọn squatters níbẹ̀. Kó tó ṣẹlẹ̀ sí wá ń sìn nìyẹn. Àwọn squatters làwọn governors kó tó wọn tó ń yarí tán láwọn ò ní kúrò ńbẹ̀. Wọ́n fẹ́ ká gbá pẹ̀lú, wọ́n fẹ́ ká lo force, kò sọ́mọ̀ pé àwọn ní army. But the only thing tá a lè ṣe ń sìn ni pé ká wá in large numbers. Táwọn government bá ti announce pé o, we are ready to come and take over, káwọn governors kúrò ńbẹ̀. So we need large crowd. So kò sí nǹkan tó ń lè ṣe, wọn ò lè yìnbọn, wọn ò lè yín tear gas, because gbogbo ilé, gbogbo àgbáyé ti mọ̀. Mo sọ tẹ́tẹ́, UN ti mọ̀ pa Nàìjíríà, Yorùbá country ní abroad, gbogbo yẹn ló ti mọ̀ láti di country. Àwọn tó wà Nàìjíríà nìkan ni wọ́n mọ̀. So we need a large crowd tó máa consolidate power. Consolidate power mi pé tá a bá ti gba ẹ bí ẹ̀mí ọ̀bọ yẹn gbọ́n pa AES nígbà tó fẹ́ pa Traore ní Burkina Faso, tó fẹ́ àwọn èèyàn ẹ̀.
Bàbá wa Bá wa round up, sir. Ẹ jọ̀ọ́, sir.
Ok, so àwọn èèyàn Traore ló dúró ti Traore o. So wa ní ìdá àwọn èèyàn wa láti dúró tì wá.
So tá a bá ti announce, ibi tí bá ti máa gbọ́ announcement ẹni mo fi ń kọ Ìjìnlẹ̀ Media síbẹ̀, Ìjìnlẹ̀ Media YouTube, ẹ ó ibi tí wọ́n jọ ti máa announce nìyẹn. So you can always join us. So we need the crowd, we need the awareness, káwọn èèyàn mọ̀ fún yẹn sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ bá sọ fún àwọn family yẹn náà pé our only way out now is just Yorùbá country. That is it. Ẹ ṣé gan ni.
Bàbá wa, ẹ ṣé gan ni, torí mo rí message yẹn sálẹ̀, mo dẹ̀ wò pókè àti ó máa a máa nílò láti ọ̀rọ̀
Ẹ má worry, ẹ ẹ fọkàn balẹ̀ àti di country o. Bá a ṣe máa gbé gọ́ọ̀mẹ̀ntì àwọn olólùkùn sìn ṣẹ́ tá à ń ṣe ń sìn nìyẹn.
Ọlọ́run á fún wa ṣe. Àwọn tó nílé ayé á dúró tì yín. Ẹ jọ Gbogbo wa tá à ń gba nation yìí, mo ń rí i pé a máa ń ṣe according to àwọn nǹkan kan wẹ́.
Àmín. Àṣẹ.
Mo mọ̀ pé Olódùmarè á dúró tì wá, àwọn tó nílé ayé á dúró tì wá.
Àṣẹ o.
Ẹ ṣé gan ni, bàbá wa, ẹ ṣeun.
Okay.